Ẹ̀yin ìlú, mo kí yín o, kábíyèsí. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọdún ti wọlé o, onífá ti dífá, wọ́n ti sọ gbogbo nǹkan tá a ṣe o. Ìtọ́nífá sọ ni pé kó tó di pa àsọdún, wọ́n ní ká kọ́ jẹ́ kí àwọn eégún ó jáde, kí wọ́n yí gbogbo ìlú ká pátápátá.
Kí wọ́n wọṣọ ńlẹ̀.
Lẹ́yìn ìgbà náà wọ́n wá ní ká bọ èṣù, pàápàá jùlọ lórí ogun tí gbódòrógún fẹ́ lọ, kó lè lógun náà kó lè jàjàṣẹ́gun.
Ṣé bàálà
Kábíyèsí.
Oko òun.
Bàálà, gbogbo ń tẹ́ wí lọ bá gbọ́, wọn ó sì mú un ṣàlóògùn. Gbogbo ń tẹ́ bá lò ẹ ṣáàjì àgbọ́ kí ọba ó gbéra wá sí yín.
Ọ̀tún mẹ́ẹ̀nù mi mọ̀ máa jẹ, mọ̀ máa jẹ. Àbí mi lé ọgbọ́n ọtọ́ mi lé mọ̀ràn, èmi náà gbọ́n sásá bíi ifá. Tí gbogbo tó wá jẹ́ tọ̀ tèmi tó yẹ kí n ṣe fẹ́yìn olóyè, tẹ́yìn olóyè náà mú tiyín tẹ́sí fáwọn aráàlú, ṣéyìn ni ó wà á kò lè há kò lè há.
Ọ̀dà ẹ̀yin ìjòyè.
Àmọ́ alákọ̀ọ́kọ́ náà lórí ọ̀rọ̀ Onífàdé, ntí ẹ má jẹ́ akọ́rọ̀ fàdánù, ẹ má jẹ́ akọ́rọ̀ fàdánù lórí pé wọ́n ní kéegun bọ́ta, kéegun jáde, mo fàṣẹ sí kéegun jáde.
Ẹ má gbàgbé láàróyè o kábíyèsí.
Bàbá àwọn náà ní ọ̀bọ èṣù.
Àyèbẹ́ ni èṣù lẹ́yìn náà.
Ìyálóde ọbọ èṣù.
Ẹ wá bá ìyá ìsọ̀rọ̀.
Ìwé èṣù ló ń wù. Ìwé èṣù ó ṣe wá náwó sí mi. Kí ló dé tó ń nàka sí mi?
Ìyálóde,
Àìlè sọ̀rọ̀ ní déédéé nẹ́nẹ́ ilẹ̀ bàbá mi òde hàn yín.
ìyálóde, ṣé nǹkan mi ń bẹ nínú ọ̀rọ̀ yín ni?
Àjọ wà kábíyèsí. Mo ti dákẹ́
Èmi ọmọ ráyè àwẹ̀wà.
Bàbá, béèyàn bá rò pé òun lọ́jọ́ lórí tó gbó gbúá gbúá bíi kẹ̀kẹ́ ń sùn jù bẹ́ẹ̀ lọ, àwa lọkùnrin o.
ẹnu mi ti wọ gádà. Àwa ṣeré la igbó tó bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ dákun, ìyálóde, ìyálóde.
Àwa mọ̀ wá arìnrìn kùnrin.
Kò ní jẹ́ wí o.
Kábíyèsí ẹ má bínú. Kábíyèsí ẹ.
Ẹ̀yin ìjòyè, àìdàgbà mákínmọ̀rin, ọ̀pọ̀lọpọ̀ yín ṣẹ̀ṣẹ̀ dé ni. Ọdún yìí lọ́pọ̀lọpọ̀ yín ó roko oko àlà tẹ́ lọ gbà sákọ́lẹ̀ wá. Ìsákọ́lẹ̀ là fi ṣe o.
Ọ̀tún
Ìwà ṣe pa apá mẹ́rin àgbé mẹ́ta lọ lé o.
ọ̀tún ọ̀tún
Kò sẹ́ni tó ní bàbá dalẹ̀ nù wọn.
Bàbá,
Kò sí.
ọ̀tún, kí ló dé tẹ́ ń ṣe báwọn?
ọmọ ọ̀dọ̀ ní màsírí ọ̀gá, ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé ní màsísọ ọkọ.
Ìyálóde,
Ọ̀tún, àṣejù yín fẹ́ pọ̀ jù, kí ló dé?
oyè mi, oyè mi, ìyálóde ń bá ọ sọ̀rọ̀.
Èwo ni fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́?
Bàbá, ẹ dákun, tá a bá ṣe tán mo fẹ́ fọ̀rọ̀ ya ètò ìrètò.
Kí ló fẹ́ sọ?
Ẹ jẹ́ kó ń bẹ̀ ná.
Kí ló fẹ́ sọ? Èwo wá níbi wọn pé méjì kéníké?
Bàálà, ẹja àfilẹ̀ bá wọn, ẹja àfilẹ̀ bá wọn, ẹja àfilẹ̀ bá wọn.
Ẹ̀yin náà dìde ẹ lọ, ẹ dìde ẹ lọ.
Ẹ̀yin olóyè, lójú yín ṣe, lójú yín ṣe.
Bàbá, ẹ̀yin bàlà, ẹ mọ̀ ọ lọ. Kábíyèsí, mo fẹ́ sọ̀rọ̀ ya lóde fún ẹ.
Pé kí ni?
Ń gbọ́ bí ajá bá ń sinwin ẹ pé kó mojú náà o.
Olóyè sọ ti ń ṣe ọ́ ká mú oògùn tó yà fi sí.
Béèyàn gbogbo agbó abẹ́ bí kẹ̀kẹ́ ń sú.
Ṣe sọ ti ń ṣe ọ́ ká mọ̀ tá a ṣe sí. Ń ráyà wẹ̀wà o, ń ráyà wẹ̀wà.
Alátọ́rọ̀ ẹ bẹ̀rẹ̀ nu, ẹ bẹ̀rẹ̀ tá a bá ti fẹ́ fàyè jẹkújẹ ẹ lẹ̀ fún yín, ẹ bẹ̀rẹ̀ nu.
Omi a máa fọ́ni lójú ni.
Àṣàkẹ́, ah ah, aya mi, ah, ọmọlédè ẹ̀fọ́ onílé yanrìn.
Ẹ káàbọ̀ baálé mi, ẹ kú oko, ṣé ò rẹra?
Ah ah ah, filẹ̀ filẹ̀ aya mi, ìfẹ́ ọ fún wàhálà.
Ọkọ mi, mo ní to àwọn igi náà ni kí n má sùn kalẹ̀ lẹ̀ torí ọjọ́ ìkúnlẹ̀ mi kó lè rọrùn fún mi.
Ẹ̀yin mo mọ ẹ̀yin, ṣùgbọ́n fún mi ní ìṣẹ́jú kan, jẹ́ n lọ rí sọ ẹrù tí ń bẹ lórí mi kalẹ̀ sínú ilé. Tí n bá sọ kalẹ̀ tán, ń padà bọ̀ wá bá ọ tó igi tó ń tò.
Níwọ tó ti ń ṣiṣẹ́ látàárọ̀.
Fún mi ní ìṣẹ́jú kan, aya mi tó tọ́. Àṣàkẹ́ mi.
Elédùà ò mọ̀ ṣeun.
Aya mi, Àṣàkẹ́ mi, jẹ́ n bá ọ tó igi náà. Ó sì sọ fún ọ, ìfẹ́ ọ fún wàhálà.
Bàálà, a kú múra ọdún. Ó dá mi lójú pé ọdún eléyìí yóò lárinrin, àbí bẹ́ẹ̀ kọ́? Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé bá a ti máa ń ṣe nínú ìlú wa yìí, àwa ìdílé Òkìkí la ní ká gbé ẹ̀bùn ráńpẹ́ ká gbé wá fún yín kẹ́ bá a fọ́ ra.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ sì mọ́ bínú pé ẹ̀bùn tọdún ìkéré, tọdún tó ń bọ̀ yóò jù báyìí lọ.
Tọ́ ẹ ṣeun bàbá, adúpẹ́ lẹ́ẹ̀mí èyí tá a gbé fún yín yóò jù báyìí lọ.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹran kékeré ẹ bá ń fọwọ́ bà bẹ́ẹ̀ níwòye mi, ètẹ́yìn rẹ gbagbá torí kẹ̀kẹ́ ẹ̀ní mú wá fún ẹ tá a fi sọdún yìí.
Ẹ wo ẹ̀yin ìdílé Òkìkí, bẹ́ẹ̀ ti ń rí, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe gúdúgúdú tó ró pọnlápọnlá. Èèyàn ní orí nǹkan kan ṣe. Ẹ̀yin ìdílé Òkìkí, ẹ̀ mọ́ ń jọ mí lójú lọ́dọọdún ni. Ṣé wàá rò òòṣà àbàlà bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ẹ̀ lọ́dọọdún, àwọn alálẹ̀ wọ́n mọ̀ tọ́jú ẹ̀yin náà. Ẹ wo, ẹ ní rí bí gbé sọnù bí ó ṣe bí ọmọ òun, ẹ ní rí gbé sọnù bí ó ṣe bí ọmọ òun. Ọdún ìtajọ wa fẹ́ ṣe, á ṣe nínú owó, nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn, àjọ péjú ṣe ni. Bẹ́ẹ̀ bá wá dágbo lé yín lọ́hùn, ẹ bá ń kí gbogbo ará gbo lé yín, ẹni mo ní wọ́n ṣe ń wo, wọ́n kó àná sí òòṣà àbàlà. Ẹ̀yin ọmọ yìí.
Bàbá o.
Ẹ wá gbé àwọn ìbò tí wọ́n gbé wá fọ́dún yìí, ẹ wá gbé wọlé.
Ẹ kú ànáwó sí o, tẹ̀mí ojú báyìí lọ.
Bẹ́ẹ̀ bá wá délé, ẹ bá ń kí gbogbo àwọn ará ọ̀dọ́ yín, ẹni mo ní wọ́n ṣe ń wo.
Ẹni ká wá fa tani ó fa
Tá a bá lùlù àgẹ̀rẹ̀ á sẹ́gbẹ̀fà.
Ẹ mú àgbàlá lọ, ẹ mú àgbàlá lọ.
Bá lùlù àgẹ̀rẹ̀ á sún ẹgbẹ̀je.
Yọ dà fún yín o, yọ dà fún yín o.
Kí ló kúkú ṣe tá a kú lùlù àgẹ̀rẹ̀ kó kú ya? Ó tún jọ bí òwe. Ọ̀rọ̀ ń bá ro máa rò fọ́ o, ẹ̀fọ́ ń bá ro máa jẹ̀kọ́ ee. Iná ni ìyá ọdẹ.
Baálé mi, mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Ọ̀rọ̀.
Inú lọ́dún kan tó máa ń ṣe nílùú yín, toríṣiríṣi àwọn èèyàn tá ń kó ẹ̀bùn lóríṣiríṣi lọ fún bàbá wọn.
Lóòótọ́ ni ọdún bàálà òun ló ń sọ. Aya mi, ọdún tó jẹ́ pé àtonílé àtàlejò gbogbo ọmọ ìlú ibikíbi tó wù kán wà, wọ́n gbọ́dọ̀ wálé fún ọdún lọ́dún tó ń sọ.
Èmi náà fẹ́ kémi àti yín ká kó ẹ̀bùn ká lọ kó fún bàbá wọn. Mo fẹ́ mọ bàbá náà, mo fẹ́ fojú mi rí báyìí. Bẹ́ẹ̀ ṣe máa ń ròyìn bàbá wọn, ó wù mí kémi náà rí wọn.
Ẹ̀yin tó bá ti jẹ́ pé nǹkan tó ń fẹ́ nù, kò sí wàhálà. Ṣùgbọ́n ìrònú mi ni wípé ìgbà tá a bá fẹ́ sọdún, ìgbà yóò ní mo fi sọ́kàn pé a jọ lọlé fún ọdún. Ṣùgbọ́n tó bá ti jẹ́ nǹkan tó ń fẹ́ nù, kò sí wàhálà.
Baálé mi, tá a bá lọ rí bàbá wọn báyìí, tó bá tún fẹ́ padà ṣọdún, á tún padà lọ. Ó wù mí kí n rí bàbá, mo fẹ́ mọ̀, mo fẹ́ rí kájọ fojú rinjú báyìí.
Tó bá ti jẹ́ nǹkan tó ń fẹ́ nù, ó ti di ṣíṣe aya mi.
Tá a bá lùlù àgẹ̀rẹ̀ á sẹ́gbẹ̀fà. Bá lùlù àgẹ̀rẹ̀ á sún ẹgbẹ̀je. Kí ló kúkú ṣe tá a kú lùlù àgẹ̀rẹ̀ kó kú ya? Ó tún jọ bí òwe.
Ọmọ àdàkọ̀rí kò sùn ọkọ̀ ọ̀yẹ́. Kí là ń mú kọlọ́bà àti lẹ́yìn? Ẹ̀gùn là ń mú kọlọ́bà àti lẹ́yìn. Kí là ń mú kọlọ́bà jẹ ẹ̀fun? Ẹ̀fun là ń mú kọlọ́bà jẹ ẹ̀fun. Èmi là ń mú kọlọ́bà jẹ ẹ̀dọ̀. Ẹ̀dọ̀ là ń mú kọlọ́bà jẹ ẹ̀dọ̀. Èmi là ń mú kọlọ́bà àti lẹ́yìn. Ẹ̀gùn là ń mú kọlọ́bà àti lẹ́yìn. Ọmọ fúnni fúnni kú tọwọ́ ẹ̀ ní. Gbọ́dọ̀rọ̀gùn bọ́ọ̀ lọ́mọ̀gùn bọ́ọ̀ lọ́mọ̀gùn ẹ̀yìn rẹ̀ wò ó.
Gbọ́dọ̀rọ̀gùn o, akíkanjú ọkùnrin ogun, ọkùnrin tó mọ̀gùn tó mọ̀gùn, akíkanjú ọmọ líle bíi ìbọn ni ogun náà jẹ́ ilé bàbá rẹ̀.
Gbódòrógún.
Bàálà ẹyẹ ìfú ọmọba, mo fẹ́ lọ rẹ fi kú pẹ́ta lójú rẹ. Èmi gbọ́dọ̀rọ̀gùn jìgánú gbọ́kẹrẹ wàrọ̀ ní ti jákòtò dìgbò ogun mọ́ ya. Mo fẹ́ kí n yún rẹ, kí n bọ́ rẹ. Ẹ̀yin lẹ sọ pé ìkọ́ ìkọ́bálá, ìkọ́ ìkẹjọ, iye ọmọ tálápín ní bá kórè gbalẹ̀ ní kóbọ̀. Bàbá, mo fẹ́ kí n yún re, kí n bọ́ re ni o.
Gbogbo ọ̀tọ̀ sọ lónìí ó dàṣẹ, torí tẹ́yìn iwájú bá gẹ́ran èrìgì àgbà. Kódékódé ti dídé, kóbọ̀ kóbọ̀ tẹ̀bọ̀yè, ọmọ inú odi kan ìkú sẹ́yìn odi. Gbogbo ọmọ tálápín ní bá kó ọ̀gbàlẹ̀ gbogbo ẹ̀ ní kóbọ̀. Ọ̀kẹ́rù ọ̀kẹ́rù tó ti fín ní báyìí ládìí ẹ̀ bọ̀ oko.
Ìta wí lónìí àrọ̀ ọ̀rọ̀ mọ́.
Ọ̀rọ̀ tárúgbó bá sọ kẹ́hìn ó dẹ̀kun, tẹ́ ẹ bá sọ lónìí ó dàṣẹ. Gbogbo gúnyẹ́gúnyẹ́ ayé ẹ síwọ́ ọdọ́rú, ẹ jẹ́ kí poroporo dópin. Gbogbo ẹ̀yin rókaróka ẹ sinmi kọ̀ǹkọ̀sọ̀ láàdì. Òkú àparò dùn gbé, òkú àparò dùn gbé. Wọ́n fi yé yín wípé ẹni ó bá gbé òkú àparò olúwẹ̀ ti gbá pọ́n.
Bónílé òfura olè ní òkò lọ.
Ìlọ́yà mo rí iná.
Ọmọ òpómúlérò ọmọjà lẹ́kọ̀ọ́ o, ọmọ èso oníwà, ọmọ abẹ́rẹ́ lábẹ́ aṣọ, ọmọ òpó kọrọbìtì kọrọbìtì o, ọmọ òpó kọrọbìtì kọrọbìtì.
Tó bá ń lọ kó máa fura. Tó bá ń lọ oko máa fura. Ìrọ̀lẹ́ ayé làwà ò rínú ara wa. Ẹni abínibí ń jà ní òye. Èdùmàrè tó kọlà ọwọ́ wa. Èdùmàrè tó kọlà ọwọ́ wa.
Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ bọ̀ látàárọ̀.
Èmi sì wà lórí ẹ o. Èyí ẹ dákun, kí ló dé tó fi jẹ́ pé ní gbogbo ẹ̀tọ́ tó yẹ kó máa tọ́ sí ọba wa nínú ìlú yìí, kí ló dé tó jẹ́ pé Bàálà ní gba gbogbo iyì náà?
Àkànmú, ó ti tó bíjọ́ mélòó kan tó ṣe pé orí ọ̀rọ̀ yìí náà lọ́sà máa mẹ́nu lé. Ẹ̀yin èèyàn mi, kíní kan mo fẹ́ mọ̀ o, bí ò bá nídìí ẹ̀sẹ̀ kan dédé iṣẹ́ nǹkan kan ní láti wà ń di ọ̀rọ̀ yìí.
Àkànmú, òótọ́ ló sọ.
Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan o. Eégún ní gbowó òde ibì kan o. Ìtàn tí wọ́n fi ṣẹ̀dálẹ̀ ìlú tí a ní, a sì fi akọ̀ àmọ̀ tẹ̀lé mọ́ ni.
Bẹ́ẹ̀ ni Àkànfẹ́, bó ṣe rí ganan sọ, ṣebí wọ́n dàgbà ju gbogbo wa lọ, ìtàn ìlú yìí ó yẹ kó yé wọ jù wá lọ.
Àṣàkẹ́, mélòó wá lọ́jọ́ orí mi? Ní tèmi kàn mọ́ ni pé ní tí wọn ò bá mọ̀ ń pa rẹ̀, n ò ní báyàn dá sí tèmi láyé.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà ń sọ náà pé tí ò bá sí nǹkan kan láàrin kábíyèsí wa àti Bàálà, aṣọ àpọ́nlé, aṣọ yìí tó yẹ kí kábíyèsí wa máa gbà, Bàálà ní gbà.
Ẹ kú àbúrò. Ìfakúrẹ́.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ ń ta sí mi létí bí mo ṣe ń bọ̀.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ń ta sí mi létí fọ́nàfọ́nàfọ́nà ní ń dún agogo etí mi.
Bí ẹ ṣe ń gbà bí ẹni ń gbàgbọ́ ọtí kò tó gbà, àlàyé ní péréte la ní láti sọ fúnra wa. Ìdílé Bàálà tẹ́ rí wọn, àwọn ni wọ́n tẹ ìlú Ìdó, ìlú tèmi àti wáì, àwọn ni wọ́n tẹ̀dó. Sẹ́rí ìdílé ọba tó ń jọba ààrẹ ni wọ́n. Sẹ́rí ọba àlà kò lè wá ní òòṣà kó tó máa dádé láàfin. Ìdí tí Bàálà fi gbayì ju ọba láàfin lọ́nu.
Ìfakọ̀wé náà. Ṣé rí àgbò nìkan lórílẹ̀ sórí lóòrèkóòrè tá a bá ti wà lábẹ́ igi ní tí máa ń jàpá jàkúkù lọ́kàn wa nù. Ilé ìtọ́ wa sọ fún àyí ọkàn tèmi sì wà fúyà àbọ̀kàn sí òfúyẹ́ ni.
Ó ti là wá lọ́yẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ kú wa pẹ̀lú èmi lọ, èmi lọ tèmi. Ṣé wàá rí pé àdúrà tọ́ sí pẹ̀lú tó ṣe fún àyè lóòótọ́ ọmọ kékeré ni irọ́ náà ń gbogbo wa, ṣùgbọ́n iṣẹ́ tó gbé lọ́wọ́ ó ti fi ṣàgbà àtìyá. Elédùà wà ní jẹ́ kó o sì ṣe.
Ìyá mi, mo mọ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Látìgbà tí mo ti wà, tí mo ti máa ń wò yín, aṣọ tẹ́ ń wọ̀ ó ṣe wá yàtọ̀ sí ti tèmi. Bẹ́ẹ̀ bá lọ sọ́jà, ẹ ra oríṣiríṣi nǹkan mèremère, ẹ rà fún mi tí inú tèmi náà dùn. Ṣùgbọ́n bó ti wù kẹ́ ẹ ra gbogbo nǹkan tó, aṣọ ọrùn yín ò yí padà. Oríṣiríṣi aṣọ lẹ sì ń rà fún mi.
Aṣọ tó bá wù ọ̀gá ńlọ̀gá ń gbà fi ṣara. Àdìtú lọ̀rọ̀ yóò béèrè kò yí ọ ni. Bọ́ bá yí ọ, wọ́n ò tù wọ́n. Bọ́ bá sì dojú ṣoṣo fùrọ̀ ọ́lá o. Wò pínú gbọ́ ẹ ṣe tó yí. Yé tó rẹ̀ gẹ̀dìyé. Èmi lọ́ba bẹ. Ìrókò wà núgbò yìí o. Ọ̀pẹ ń bẹ núgbò yìí. Kòkó ń bẹ núgbò yìí. Ọsàn ń bẹ núgbò yìí. Àkókò ń bẹ núgbò yìí. Gbogbo ewé wà núgbò yìí pátápátá àti igi àtọ̀pẹ̀ àti takùn ẹ. Èmi lè lérí wọn. Ìlú kan sì kì í wà kí má lè lérí. Èmi jọba gbọ́ yẹ o.
Èdùmàrè tó kọlà ọwọ́ wa.
Mo jọba gbọ́ yẹ o. Mo jọba gbọ́ yẹ o.
Ó ti mọ ohun tí a fẹ́ jẹ́.
Ó ti mọ ohun tí a ò dà, ó ti mọ ohun tí a ò dà lọ́la, ó ti mọ.
Ẹ̀mí bù ìmọ̀ kẹ́ bá wọn jíjó òní ara yóò ní fi gbà fún inú yìí. Àlejò ńlá mọ̀ gbà yìí. Ẹyẹ ọ̀sán báyẹn pópó ń bọ̀.
Ẹ̀gbọ́n á kú bàbá.
Ogbó àtọ̀yà.
Kábíyèsí ló rán mi sí i. Wọ́n ní kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, wọ́n ní kí yín tológun tológun bí ẹ kú ọdún yìí, ẹ tún wá sí tẹ̀mí tọmọtọmọ.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Kódà kábíyèsí fúnra wọn náà tún gbéra wá. Àmọ́ sẹ́yìn náà mọ̀ wípé ọba aládé kan ò ní mọ̀jẹ̀.
Iyì lọ́ba forí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí yín káwọn ọmọ gbọ́ làwọn.
Kò wá tóyún kí ló dé? Ẹ wò ó, ẹ bá ń kí bàbá pé mo dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n kú àyẹ́sí mi, wọ́n kú àpọ́nlé mi. Ọdún bá làtà ṣe ọdún gbogbo òlu ni gbogbo wa náà ló sì yẹ. Gbẹgbẹ kan sí ẹ ṣe rí ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe gúdúgúdú tó ró pọnlápọnlá, èèyàn ní orí nǹkan kan ṣe. Ẹ wo, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn pé mo mọ rírì òrì, mo mọ rírì gbígbé tán gbé ìdìde láàfin tán ni ẹ wá bá èmi bàlà ní àgbàlá mi ní àyè wọn ni ẹ wá ṣàyẹ̀sí mi. Ẹ kò sá fún mi.
Bàálà, ẹ mọ bẹ́ẹ̀ ti tó lọ́wọ́ kábíyèsí, àbàrà báyìí lẹ tó lọ́wọ́ wọn.
Ẹ wo olórí, ẹ bá ń kí bàbá pé mo ní wọ́n ṣe ẹgbà nǹkan àlejò yín nù.
Ṣé kò sí pẹ̀lú máa fẹ́ máa ṣènáwó?
Ìnáwó kìíní, ẹ wo ẹgbà nǹkan àlejò yín nù. Ẹ bá ń kí bàbá, ẹ má bínú kó kéré.
Pẹ́ pẹ́ bàbá ò gbọ́ láti
Ẹ bá ń sọ fún wọn, wọ́n kú àyẹ́sí mi, wọ́n kú àpọ́nlé.
ẹ ṣeun o.
Ẹ bá dàfẹ́ kí bàbá o, ẹ ṣeun, ẹgbẹ́sẹ̀ o, òṣòkè ó sọ yín o.
Èdìdí ni o ọ̀rọ̀ ilé ayé o kò fi ẹnì kankan hùwà. Araba ní bàbá, ẹni abálábà ní bàbá, àwa nítorí páraba ní bàbá, ẹni abálábà ní bàbá.
Bọ́lá ọkọ àlejò bàbá mi ìlà àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu ìlà àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀tẹ̀ ẹ̀nà.
Kálábà ó padà bà láraba, kó lọ ṣe bí bàbá láraba.
Bàbá mi ti dìde.
Báàlà ń bẹ ń lé ní àbúrò de.
Bàbá ń bẹ lé o.
Bọ́lá o.
Ayé ò sí fẹ́ nìkan o, alágbára ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò.
Bàálà, ẹni rán ní sẹ́là àfàbọ̀ wá jẹ́ àbọ̀ ogun rèé o. Bẹ́ẹ̀ ṣé wò wọ́n péréte yìí, ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ṣòfò dànù láàlàjà. Ìwọ̀nba àwọn kéékèèké tọ́wọ́ mi tẹ̀rí, mo wá ní kẹ́ ẹ mọ̀ pọ̀ ẹ̀rọ ọwọ́ mi ti yan gúgúrú fẹ́gún òun rèé.
Kúrè gbọ́dọ̀ ogun àwọn onílẹ̀ àwọn aláṣekù wọn ò ní í ṣe lé ìlógun tó jà kàn. Ọmọ lọrí ọmọ bọ̀rẹ̀ ni. Fíní báyìí sáà díẹ̀ tó pé wọ́n bọ̀ lọ́mọ lọ. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, àwọn ti délé ọ̀wọ́, ẹ fi wọ́n lẹ̀. O ṣeun, o ṣeun, okun ọmọ sí ẹ yọmọ yìí, ẹ mú eléyìí àti eléyìí, ẹ mú eléyìí náà.
Èèyàn tó bọ́lá mi lẹ́la fọ́bọ̀ fún àbọ̀ bàbá mi lè yóò gbọ́dọ̀rọ̀ ogun.
Bàálà, inú mi dùn sí. Kọ́dà bẹ́ẹ̀ kó gbogbo wọn dàgbàlá mélòó lọ́kànjú àmì fẹ́ mú nínú odò ogun. Ẹ̀yin ẹ̀sọ́ àwọn tó bá kù náà ẹ kó tẹ̀lé mi kí n lọ rèé fàbọ̀ jẹ.
Bá kí baba láàfin, bá kí baba láàfin.
Kábíyèsí ọgbọ̀, kábíyèsí ọgbọ̀.
Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe o kò fi hàn ẹnì kankan.
Ọ̀dọ̀ bàbá mi lówó Sókótó kẹ́ńbẹ́rẹ́ bí ìjà.
Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi ẹnì kankan rárá. Èdìdí ni òye, èdìdí ni o ọ̀rọ̀ ilé ayé o kò fi ẹnì kankan hùwà. Araba ní bàbá, ẹni abálábà ní bàbá, àwa nítorí páraba ní bàbá, ẹni abálábà ní bàbá. Kálábà ó padà
Káró lè bàbá o. Ẹ̀mí yóò gùn o, ìlú àásàn sowó, àásàn sọmọ o, ẹsẹ̀ kò gbìyànjú o, ẹ ṣeun ire o.
Ayé ò sí fẹ́ nìkan o, alágbára ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lè jòkó.
Kábíyèsí bá. Ẹ ṣeun o, ẹ̀mí yóò gùn o, ìlú àásàn sowó, àásàn sọmọ o, ẹ̀gà sọ gbìyànjú o, àásàn sọmọ o.
Kí ló dé ẹ̀yin èèyàn ìlú yìí? Ẹ ṣe wá sọ̀rọ̀ àná bí bá mi nígbà tó dúmọ́ fẹ́ mọ́. Síbẹ̀ mi ni bàálà, èmi ni àpọ́nlé àtẹ̀yẹ tẹ́ ẹ̀ fọmọkùnrin èmi lọ́tọ́ sí.
Ẹ ṣé o,
Bàbá o, bàbá o, bàbá bàbá ṣe dẹbi ayé, bàbá dẹbi ayé. Ee.
Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe o kò fi hàn ẹnì kankan. Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi hàn ẹnì kankan rárá.
Irú àlábà mi wò.
Èdìdí ni o, ọ̀rọ̀ ilé ayé o kò fi ẹnì kankan wà. Araba ní bàbá, ẹni abálábà ní bàbá, àwa nítorí páraba ní bàbá ẹni abálábà.
Ẹgbẹ́ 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 yàrá wàhálà pọ̀ fún kíni? Wàhálà mi pọ̀ fún kíni?
Bó ṣe á dàbí dàbí ṣe wàhálà rẹ ti pọ̀ jù.
Fún kíni? Gbàtà fẹ́ sọ̀rọ̀ pé wàhálà mi ò pọ̀. Gbàtí ẹlẹ́gùndé tó fẹ́ bá mi kọ̀ pẹ́, gbà náà ni wàhálà mi tó sẹ́ pọ̀. Ẹ ṣe kíákíá kẹ́ wá mú mi lọ bí tá a ti kọ̀ pẹ́.
Ṣé bí bàbá mi gbàdá lẹ́jọ́ sọ̀rọ̀ ẹ̀yìn? Ẹ̀wọ̀n tèmi tó wọ́n dà láàmú.
Gbà tí èmi àti bàbá rẹ gbàdà tá a jọ sọ̀rọ̀ pẹ́ tí ò sí lé, ṣé bí wọ́n ní bàbá rí àdán, ìbá máa ń fi òbẹ̀ ṣẹbọ ni.
Táwọn náà ló ta lọ ọbẹ̀.
Ìwọ ní òbẹ̀.
Èmi.
Torí pé bàbá rẹ ní àdán. Bẹ́ẹ̀ ni.
Ìgè lẹ́nu rẹ èmi.
Ògùn alárù kì í gbẹ.
Ó kọjá yèrè èmi lẹ́dàkùn yà
Ògùn alárù ẹgbẹ́. Àkọ́kọ́ ni.
Tó bá ń lọ oko ó máa fura. Ìrọ̀lẹ́
Dúró dúró Ìgè. Ń bọ̀ ń lọ. Bàbá wàhálà ti wà. Èmi àtọmọ gbàdà làjọ ń sọ̀rọ̀ ó sọ̀pẹ́ kò sọ̀pẹ́. Nísìnyí ìjì ti gbé lọ. Ìjì gbé lọ. Ẹni túrú bàbá. Ìjì gbé. Bàbá ẹni túrú.
Ẹnì kankan wà. Araba ní bàbá, ẹni abálábà ní bàbá, àwa nítorí páraba ní bàbá, ẹni abálábà ní bàbá.
Àwọn ti ṣerun fún wọ.
Ẹ jẹ́ kí èmi náà fi kalẹ̀ sí torí irun orí mi, ẹ̀yin ọ̀rẹ́, ó ti tí ààyè rẹ̀ ti sá.
Kò sí ní tí nígbà tó rò ó sí. Kàlẹ́ sí bẹ́ẹ̀ ṣe kàn wọ́n sì máa yí di tí ó dán tí ó lalẹ̀ kedere.
Ẹ ṣe oúnjẹ rẹ̀ yóò ń dìrì. Dákun ọ̀rẹ́ wa sí èsì àmọ̀rí ọ. Sẹ́yìn ó sọ pé ẹ̀yin ò gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Tìgé Àdùbí àti ọmọ gbàdà tí jìgbé lọ ẹ pẹ́ gbọ́.
Ẹ dákun bí jìbá wa gbìyànjú lọ nǹkan. Tá a mọ ohun tó ṣe tí jì fi palẹ̀ rẹ̀ mọ́.
Àbí o.
Ìjà mọ́ déédéé gbẹ̀yàn ni.
Ẹ sì jẹ́ ó sọ̀rọ̀.
Kò sá ti gbẹ̀yìn lọ.
Ẹjọ́ sọ̀rọ̀ tí ò bá mú kan mọ́kan. Sọ yẹ kí Ṣàngó láyà rẹ̀. Wọ́n bí Ṣàngó ṣe láyà rẹ̀ nílé bàbá rẹ̀ rẹ̀. Ojú mi ló ṣe.
Ó sojú ọ̀rẹ́ mi ló sọ, ọ̀rẹ́ mi ẹ kúrọ̀.
Elédùmarè o, ẹ̀yin èèyàn tó tó fún
Ọlọ́run ṣàánú wa lọ́rọ̀ Olúwa yìí.
Ní o.
Kábíyèsí, ẹ má mà jáwọ́ ọ̀rọ̀ yìí. Wọ́n ní kò tó nǹkan kò tó nǹkan, ìlara wímọ̀ ń kù pẹ́ kí lọ. Ọ̀rọ̀ òjì tó ń jà káàkiri ìlú wa yìí, kábíyèsí, ẹ bá wá nǹkan ṣe sí o. Ìjì lọ́tún, ìjì lósì, ó ń sú wa bọ̀ o, kábíyèsí.
Kàbíyèsí o, ọ̀rọ̀ yìí fẹ́ àmójútó gidi o. Bí mo ti ń bọ̀ tí mo gba wájú ilé gbàdá kọjá, ariwo lọ́tún ariwo lósì náà ń panu ilé gbàdá o. Wọ́n ní jí tún ti gbé lọ́mọ o, jígbọ́mọ gbàdá o.
Ìjígbọ́mọ kẹ̀.
Ìjígbọ́mọ gbàdá o, kábíyèsí o. Ọlọ́run ọba kọ́ mọ́ sọ ìlú lẹ́nu o. Tọ́lá àwọn ẹni tí ọ̀gbọ́n, àwọn ẹni tí ọmọràn, wọn ní báyé bá tójú àgbà bàjẹ́, àìmọ̀ wàá wù wọn ni. Bẹ́ẹ̀ àwọn àgbà ò sì mọ nǹkan kan o. Bí ìjì ṣe ń wọlé tí ń gbé yín lọ́mọ yìí o.
Ayé ò ní tójú tiwa bàjẹ́, torí kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò bàjẹ́ láyé Ọwárangún Àga, lórí àwọn bàbá mi kò bàjẹ́. Látìgbà táwa náà sì ti wá dórí ipò, tẹ́yìn náà ti gbà, tẹ́yìn náà ti tẹ́ ti jólóyè mi, ní rò pé nǹkan báyìí ṣẹlẹ̀ rí. Ó wá ń ṣe mí ní ààhín, ó ń ṣe mí bákanbákan bíi pé
Kábíyèsí o, ọ̀tún, wọ́n ní ọ̀rọ̀ ṣùnùkùn ojú là ṣùnùkùn lèyẹn fi wò ó. A gbọ́dọ̀ wá fi ojú ṣùnùkùn wò ó ní kí a kọ́ bẹ́ báyìí. Ẹ jẹ́ aránṣẹ́.
Ẹni nǹkan ẹ bá sọnù nìkan lára ẹ̀ mọ́ o, àbí òye yín? Bọ́ bá rí báyìí, wọn á ní bọ́ bá rú ọ lójú òbílẹ̀ léèrè. Sáà babaláwo ò sí ìlú ni láwọn tí wọ́n jáyé jọ̀rùn tí wọ́n lè sòótọ́, láwọn tí bá dífá fún tẹ́ ẹ nígbàgbọ́ sí ẹ ránṣẹ́ sí wọn.
Ọ̀tún Kí ló dé tó tún dọ̀rọ̀ padà sẹ́yìn?
Bàbá.
Sódùgbèmí ti kú ni.
Ebódùgbèmí ń bẹ láyé, ọ̀nà wo ló gbé gbà ń? Ọ̀nà àbò sínú.
Ọ̀tún, kí ló ṣe yín gbà mí tẹ́ máa ń hùwà báyìí? Ẹ ti ń sọ̀rọ̀ lọ, ẹ ti ń sọ ògidì ọ̀rọ̀ lọ, ó tún yẹ tún.
Ọkàn wò ó kó o bú mi ní ètí mo wí yé ìburú.
Ó bu.
Tá a mọ ilé òdúgbò mi nú yín. Ẹ pé bàbá fẹ́ rí i.
Kábíyèsí, nísinsìnyí yín mọ̀ lọlé òdúgbò mi, yín sì pé wá sáàfin toró ti sú wa.
Ní mo ní kọ́mọ tẹ̀lé ọbọ̀, kọ́mọ tẹ̀lé ọbọ̀.
Wọn wàá rán ọ lá pé kó jábọ̀ àbí kó ṣàlàyé kankan ju pé kó mú kí kó mọ́ pẹ̀lẹ́ gbogbo tó bá mọ̀ pé òun fi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Olódùmarè ni bàbá ni ó mú wá.
Olóyè ọ̀tún, ṣé ìwà lọ jíṣẹ́ mi fún òdúgbò mi ni? Wọ́n yàn ọtí mi ni.
Bó ṣe rán ara rẹ̀
Wọ́n yàn ọtí mi ni.
Máa lọ, bàbá olóyè máa lọ.
Bàbá mi kí n wí fún yín pé àwọn ń bọ̀.
Allah ko. Sọ fún bàbá pé kọ́ mọ̀ pé o.
Àwọn ò ní pẹ́.
Kábíyèsí ọba àlá o, kábíyèsí ọba àlá.
Lóró.
Bàbá.
Ó kú iṣẹ́ takuntakun, ó kú akọni sí gbogbo iṣẹ́ tó ṣe pátá lánàá.
Mà ṣe o, mà ṣe. Kábíyèsí, ibi tá a rán mi, máa jẹ́ iṣẹ́ tó ju àṣẹ tẹ ní kí n ṣe lọ. Abala akọ tó gbé fún mi, máa san dáadáa. Tí wọ́n bá wà nílé, àá ti máa gbọ́ pé iṣẹ́ ti lọ.
Ẹ lóró, ọmọ pé kò síbi tọ́wọ́ jẹrin òsì, nǹkan kò sì ní ṣẹlẹ̀ lóko kí mọ̀jà lálẹ́ ọmọ àdélé wí. Ọmọ yìí bá ń gbé tó wà lọ́wọ́ ẹ̀. Dóró, wọ́n lè mọ̀ pé èmi náà ṣe abáramúre jẹ gẹ́gẹ́ bí àdéhùn gbà.
Wannan ai yayi yawa. A'a, haba aba Allah. Ilé á ti pọ̀ jù.
Ọ̀pọ̀.
A kọ̀ fún mi o.
Bá ń gbé padà.
Kọ̀lẹ́bà, a fẹ́ lọ lé ọdún. Kí là ń ṣiṣẹ́ fún ní àlọ́ lù.
Dóró dóró.
Abala sáré fún tó ṣe abala. Gbogbo iṣẹ́ tó bá gbé fún mi, màá san ọkọ̀ dáadáa o.
Dóró.
Èyí fọkànbalẹ̀ o.
Sáà má gbàgbé pé bójú bá yẹjú kádé ò mọ yẹ. Gbogbo bí mo ṣe ní ọmọ ṣiṣẹ́ òun ní kò ọmọ ṣe o.
Abala màá ń ṣe o. Tànà àmọ̀ pé mo ṣe. Abala mo dúpẹ́ púpọ̀ o. Káì wàláì mo dúpẹ́ o. Yẹ́wà mo ṣẹ̀ṣẹ̀ jẹ́ èèyàn nínú ìlú yín wàláì. Yẹ́wà tọ́ ọ̀dàbọ̀.
Kí lè fún mi?
Ìyàwó àgọ́.
Sọba lójú olùgbé mi dà.
Olóyè ọ̀tún, mo délé òdùgbé mi, wọ́n sọ pé ó ti sáwó lọ ìlú òdì kejì, mo sì bá odò àlá ńlé, mo bá ní kí n máa gbé bọ̀ ààfin pé ó lè rójútùú sí ti ń ṣe wá nínú ìlú.
Olóyè ọ̀tún, ewu tún ní àmọ̀ràn bí ní Ọ̀yọ́ agbẹ́kẹ̀tẹ̀ lórí àtúwọ́n ń béèrè pé jóun rodò bí.
Kábíyèsí, ṣé ẹ fẹ́ gbọ́?
Ọmọ rẹ odò àlàré.
Ọjọ́ orí ní í ṣe pẹ̀lú ifá dídá.
Lọ́nà wo?
Ẹ ṣe lọ́nà tó pọ̀. Olùgbé mi ṣe tuntun kì í sì ní purọ́. Àmọ́ wa òde òní owó ni ẹ ń wá ká. Kó wa máa torí àgbò méjì bọ̀kòtò, wọn ò kò mí ẹ̀sìn dálé ẹran, n ò pé wọ́ o, ara lẹ̀ gbọ́ ohun ò wí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tí mi lọ́jọ́ orí ní í ṣe pẹ̀lú ifá dídá. Àwọn ọmọ tuntun ibà mọ̀ wọ́n, yẹn fẹ́ jẹ màálù jẹ ràkúnmí, wọ́n fẹ́ gẹ̀ẹ́sì ńlá gun kékeré gun dúdú gun pupa.
Ọ̀tún.
Kábíyèsí.
Ẹni àròyé bá ti jàrá bá.
Odò àlà.
Ṣé ìwé yẹn jà ni?
Mo lẹ́ni tí ẹjọ́ bá ti jàrá bá ayé rẹ̀.
Odùgbèmí wọ́n lọ sáwó lọ lùbì kan.
Ẹ kò wí
Odò àlàré ọmọ bíbí inú rẹ̀.
Ṣé tá a bá rán kọ ìpakọ̀ ṣé ń ló bí.
Ọmọ rẹ̀ rè ẹ bá kọ́ bí rẹ̀ rè, òun náà sì rè awo lòun náà babaláwo ni. Ifá bá wa wò wá.
Kí ọlọ́kan bò.
Ìfẹ́ ẹlẹ́rìí ìpín àtòrí ẹni tí ò sún àṣẹ ọ̀mọ̀ràn tó mọyún inú ìgbínú karahun. Bàbá mi ìbà rẹ o. Iwájú ọpọ́n awo níṣe, olùmúlọ̀tún ọlọ́kànràn ló sì àárín ọpọ́n ìta gbangba ọ̀run afẹ́mọlójú àríran afa ọmọlẹ́sẹ̀ àrìn ilé ọ̀gẹ́rẹ́ ọ̀dẹ̀mùdẹ́mu àgbá bàṣírí bàṣírí tí bàṣírí ẹ̀dá alápòore tọmọ aráyé ń pè lálápòkà ire ni o. Ẹ̀yin ìlú ó gbè fónfó lóhun káwọn ọ̀tán lọ́rùn ń lọ jáde. Ọ̀nà tààrà tí fagbà tí fà fi ń jẹ́ bẹ́ẹ̀ náà rèé. Ẹ̀gbọ́n náà tí fagbà tí fà fi ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní adiju kásẹ̀ bí ẹni òkú káwọn ẹni tí ó sunkún ẹni. Wọ́n ní abùrìnbùrìn káfẹsẹ̀ kọ́ gbòǹgbò káwọn èèyàn tí ó sẹ́ni pẹ̀lẹ́. Àbá àlẹ́ èkú tí ń bá lóde kó kú mọ́. Adé afọ Ọ̀rúnmìlà tí fi kú tọmọ aráyé jẹ. Ẹ mọ́ rokúra mọ́ ẹkún àríra lẹ̀ ń sun. Ọ̀rúnmìlà òkú ṣe bàjá lọ́wọ́. Ẹkún àríra lẹ̀ ń sun. Ògbè fọnfọlọ́hún káwọn ọ̀tán lọ́rùn. Kúkú kúkú ó ní tòjò. Ọ̀pá karaka ó ń talákẹ́dún. Kò sí èèyàn tọmọdé òjò bí ó ṣe Ṣàngó. Èèyàn tó bá mọ̀dé òjò ẹni ọwá wí. Wọ́n ní kọ́mọdé ó tọ́jú èṣù, ọmọdé ń tọ́jú iṣẹ́, iṣẹ́ tọmọdé bá falẹ̀ ṣe fàárọ̀ ṣe ìrọ̀lẹ́ ọjọ́ kan lè sùn gbà á. Pàǹkárẹ́gùn wọn yà wọ gbó àgbò ògùlẹ̀gùlẹ̀ àwọ̀ gìrìgìrì jó. Igun jábọ́tẹ́ igun wà láyà pínpín. Díá fún làǹgbà àbìrù pọ̀lọ̀ ìdí lọ rèé wọ́n fún alákànlé làǹgbà àbìrù pọ̀lọ̀ ifá alákànlé sẹ́ ènìyàn ìlà pa àwọn ìyá mi ènìyàn òun là á pọ́ mọ́ ènìyàn. Ẹ̀yin ènìyàn ẹ jẹ́ kọ́ mọ èèyàn ó sinmi. Ẹ̀yin ènìyàn là á pè yín àjẹ́. Ẹ̀yin ènìyàn ẹ jẹ́ kọ́ mọ èèyàn ó sinmi. Ẹ̀yin ènìyàn. Kàbíyèsí o, ifá yìí fọre o. Ifá ò ní balẹ̀ kọ́ mọ́ fọre àfi tí oníkiri ọ̀bà gbọ́fá àìgbọ́fá la sì ń wòkè. Ifá kankan ò sí ní para. Ifá yẹn bọ, ifá ní ká ránṣẹ́ sí gbódòrógún pé kí gbódòrógún ó lọ sí gbóòórùn mọ́lẹ̀. Tí ó bá débẹ̀ tán ọmọkùnrin kan bẹ lọ́dọ̀ ẹbọra náà. Tí ó bá fi lè rí ọmọ yìí gbà lọ́wọ́ ẹbọra tó sì gbé wọnú ìlú yìí, kété tọmọ bá ti dárí wọnú ìlú yìí, ìlú yìí bá tùbà nílùú yìí bá tùsẹ́, òun lè kún ké bí eku, òun lè yẹ ké bí ẹyẹ, lọ́mọ èèyàn bá ń fọ́n bí èèyàn. Kàbíyèsí, ohun tí fáwínú.
Ẹ̀rí nǹkan báyìí.
Kábíyèsí.
Ẹ rí pé abẹ́ ẹ̀rí ibi tọ́rọ̀ bá yọ.
Kábíyèsí.
Aráyé rọrùn lọ̀rùn mi là.
Kábíyèsí.
Kí ni
Àríjù báyìí lọ.
Àbọ̀rúbọ̀ yìí jáde.
Gbọ́ àtọ́ ń bẹ̀.
Ọ̀dà kí lé o.
Ṣé gbogbo ohun tí ń dà wá láàmú nílùú yìí tí odidi ìlú fẹ́ tán sí lẹ́nìkan wà nù igbó?
Ẹ lè parọ́ fún yín o. Sẹ́rí ń tó jẹ́ kàyéfì bẹ̀ ó ní pé kí wọ́n renú igbó lọ igbó orun mọ̀lẹ̀ pé ọmọ kan ń bẹ lọ́hùn kí wọ́n lọ mú wa. Ẹ dákun, tá ń bímọ ta ló fọ ọmọ bẹ́ẹ̀.
Nǹkan ṣe ń ju ẹ̀gbọ́ létílé, à ń gbọ́ létílé, ará etílé mú mọ́ra ni. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ikú tẹ̀ ń wò nǹkan ọ̀dáwọ́ ọ̀ṣẹ́ dúró, èyí pọ̀ jùlọ ni. Kí ni ọ̀ṣẹlẹ̀ ní dúró? Kí ni ọ̀ṣẹlẹ̀ ní jù? Bàbá ẹ mọ̀jà dẹ́jà o. Ntìfà bá wí ni ẹ̀jẹ̀ á ṣe. Gbódòrógún òkúkú ṣàìsàn bẹ́ẹ̀ ni kò sì kó ń lù ú. Ẹ pé.
Bẹ́ẹ̀mi ṣe ń wo òun yóò mọ̀ nira. Ẹ̀ẹ̀kan lọ́dún mọ̀ ní gbódòrógún mọ̀ bùdọ̀ lógún.
Ṣó ti lọ tọdún ní ni?
Kè lọ, èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́.
Ọmọ gọ o, Ọlọ́run ọláàlì ẹ̀. Èmi lọ́ọ́ fa ìgbédè fẹ́ mọ̀ rí fín.
Ọ̀tún àgbàlagbà nìyí bàbá.
Ìyá ẹ wá gbà mí, àdégbòǹfọ̀ mẹ́yìn oko sùn lé mi lórí èmi.
Àní ẹ ní sùúrù, ẹ máa ní sùúrù.
Mo lè gbé ọmọ o.
Ọ̀tún ọ̀tún wọ́n wojú yín o. Ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ yìí ọ̀rẹ́ rìn o. Ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ yìí kò sọ̀rọ̀ awẹ́wà o.
Tó yẹ ká fajúro.
Nítorí jọ mí lójú tó ṣe kàyéfì fún mi. Tàlà fẹ́ sọ pé bó bímọ tiẹ̀ ọ lọ gbé fúnrun mọ́lẹ̀ kò yé mi.
Ó lè ṣe ní òlé kejì,
Ohun tẹ́lẹ̀dùmarè ó
Sámọ́dì àdẹ́jà
Kò yé mi.
ṣe kò fi ẹnìkankan
bóyá lu kejì ló ti ṣẹlẹ̀ báwọn.
ó torí bọ gbóngbà nù bínú.
rárá. Èdìdí ni òye, èdìdí ni o, ọ̀rọ̀ ilé ayé o kò fi ẹnìkankan hùwà.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú o, ẹ wo ìgbàlè wọn mọ̀ lé sí o.
Àṣẹ.
Àwọn onúlé wa ò ní pẹ̀dín.
Àṣẹ.
Ẹ wo kókó pàdé tá a pè é nípa làásìgbò tí ń ṣẹlẹ̀ láàrin ìlú wa yìí ni. Gbogbo wa la fojú rí, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Eku ò ké bí eku, ẹyẹ náà sì ké bí ẹyẹ, bẹ́ẹ̀ lọ́mọ èèyàn gan ò fọ́n bí ọmọ ènìyàn. Sọ wá yẹ kó rí bẹ́ẹ̀, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo wa la mọ̀ gbogbo bí ṣe ń ṣẹlẹ̀. Àfojúsùn tèmi ni pé
Ó dàbí pé kábíyèsí àti àwọn èèyàn kọ̀ọ̀kan láàrin ìlú yìí wọ́n ń fi àwọn ọ̀dọ́ ìlú bọrí ni o.
Ìgè. Bí òwe bí òwe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jọ àwọn ọ̀mọ̀ràn a sì mọ́. Ibi ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ ó dáa, àmọ́ ibi tó o parí ọ̀rọ̀ ń sí kò yé mi, àbí ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà sọ sọ̀rọ̀ ọ̀hún.
Ẹ wo ọ̀rọ̀ sùnùkùn ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o, ìyẹn lẹ́gbẹ̀ẹ́ mi. Èmi ò bá ní ká fojú sùnùkùn wo, torí àwọn àgbààgbà lù iná ò ní mọ wòran ká máa fi àwọ̀ ọ̀dọ́ lárì. Ṣé bá mọ̀ pàà náà lọ́la àwọn àbá náà káwọn ọ̀dọ́ ni.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ tí gèmọ̀ sọ ó mọ̀ mọ́ gbọ́n wa, ẹ mọ̀ já tẹ̀lé.
Ẹ jẹ́ àsinmi, kí ni ṣe ń ganan? Ẹ sì máa sọ̀rọ̀ bí ètà yẹn ńlá lórí.
Ó jọ lórí gbogbo wa pọ̀ ni.
Àbá tìjà wá hà yín o, àbá tìjà wá hà yín o.
Ẹ ṣe ẹ̀fílẹ̀ ẹ̀yìn bọ́ bá padà yá wọ́n mọ̀ fún ọ lésì ọ̀rọ̀ ẹ̀. Ṣé ẹ rí gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi? Èmi mọ̀ pé gbogbo làásìgbò tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí, àwọn bàbá wa náà ti ṣe ìgbìyànjú lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ láti ààfin tó ṣe pé lẹ́dùà ni ò tí ì jẹ́ kí ìgbìyànjú wọn kó yọ. Àmọ́ kí wọ́n á ní ìwúlò àwọn ọ̀dọ́ tá a wà láàrin ìlú náà, ara àwúlò wa ló yẹ yìí o. Kò sábúrú nínú káà náà kóra wa jọ, pàápàá jùlọ nínú ìpàdé tá a ṣe lálẹ́, ká mọ bí a ṣe yọ ìlú kúrò nínú làásìgbò tá a wà yìí, torí pé àtọmọ tuntun ni, àtàgbàlagbà ni o, àtàwọn ọ̀dọ́ gan, àtọkùnrin àtobìnrin, ta ló ní ìsinmi nínú wa? Àgbájọ báyìí ni là fi sọ̀yà o. Àbí?
Ṣe rí ọ̀rọ̀ tí bẹ̀rẹ̀ mi sọ̀hún, ọ̀rọ̀ ni o. Ṣe rí ntẹ́mi ó kàn sọ fún gbogbo wa ni pé gbogbo àwọn ọ̀dọ́ òlù pátápátá, ẹ jẹ́ kí gbogbo wọn pakítí mọ́lẹ̀ báyìí, ká bẹ̀rẹ̀ sí ní wá wọ̀rọ̀kọ̀ báyìí, ká fi sàdá, ká mọ̀ yálé wọn kiri lẹ́yọ kọ̀ọ̀kan. Mẹ́bẹ́ kúkú mọ̀, tẹ́ ẹ bá kọ̀ tá a ṣe eléyìí, ọmọ àjẹ́ ọ̀run lèmi ń tèmi, èmi ò ní báyìí kúkú kankan o, bí ò ṣe kí n yé o.
Táwa ló lóun fẹ́ kú, ta ló kọ ẹ̀mí kúkúrú nù wa?
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, afẹ́fẹ́ tó fẹ́ tó gbé kẹ̀tẹ́ pògì lọ kó níyẹ̀ fún ọmọ ṣàfúrà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ lọ sọ ọ̀ parọ́. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ sì ní àpàdé lábẹ́ igi lẹ́nu bí n ti ń bọ̀ ní wọ̀ tún ní ń wò sí. Ọkùnrin yóò balẹ̀ nínú ìlú mọ́, àfi kélédùn àfi wá lọ́kàn balẹ̀.
Ẹ wò ó, ẹ jẹ́ àkólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kan ò kọlà. Ṣé mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí máa ń sọ fún yín, gbogbo ìdajì ni máa ń wetí yín, bó bá sì wetí yín ẹ sábà mú lò. Ṣùgbọ́n n ó tún sọ bọ́lá ń ṣe fi rán mi. Èmi ò bá ní ká lọ sílé bàálà, ká lọ lé bàálà, ká lọ rèé fi ẹ̀hónú wa ká fi hàn fún bàálà. Gbogbo wa la sì mọ̀ pé ọ̀rọ̀ tí bàálà bá bá kábíyèsí sọ ni kábíyèsí máa gbọ́.
Ẹ̀yin akẹgbẹ́ mi, ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ látàárọ̀, àtèyí tí tọ̀tún wí àtèyí tòsì wí, kò sáyọ̀dànù ń bẹ o. Àmọ́ Ìgè sábà sọ̀rọ̀ tó mú tó mọ́gbọ́n dání, ṣùgbọ́n èyí tó sọ yìí mo rí pọ́gbọ́n wà ń bẹ o. Ẹ jẹ́ àfojúsùnùkùn wo ọ̀rọ̀ tí Gè sọ, èmi ò bá gbà nímọ̀ràn, ẹ jẹ́ àtẹ̀ lọ́rọ̀ tí Gè sọ, àbí kílẹ̀ ni mo wí. Ẹ jẹ́ àtẹ̀
Kò sí wàhálà, ó fara pẹ́ ní tí mo sọ náà.
Ń bó ti jẹ́
Ó kàn jẹ́ pé olórí àgbà lèmi, àwọn àgbàlagbà lèmi sọ. Ìwọ ní kíní.
Ẹ wá máa gbọ́ mi o, nítorí ìjọ mi bàbá ti fẹ́ máa ṣe irú pàdé, àwọn tọ́pọ̀lọ́ wọn ọba tí ìgbó ẹ̀ mọ́ jẹ́.
Ọpọlọ tiẹ̀ gò, ọpọlọ rẹ̀ ò gbó.
Ó jọ bí òwe bódòrógún. Àforin kìlọ̀ ìwà fẹ́ni tó bá fẹ́ gbọ́. Àforin kìlọ̀ ìwà fẹ́ni tó bá lóye òye.
Àyìnkẹ́ ẹ̀ bò ní. Ibo ló dà?
A fẹ́ ṣe àrèjálá ni. Afẹ́rẹ́ jálá ni.
Ẹ má pẹ́ o, òrùn yìí ti kàtàrí o. Èmi rẹ lé ọmọ.
Irú oorun burúkú wo lélẹ̀ ọ̀rẹ́ mi?
Yóò sá sùn bá.
Àmọ́ pé ọ̀rẹ́ mi mà ti dákẹ́.
Ìyá wa! Ìyá ará àdúgbò, ẹ dákun, ẹ jáde o! Ará àdúgbò!
Àmọ́ pé Àmọ́ pé Ìyá wa.
Ìyá wa níbọ̀. Ìyá wa níbọ̀.
Ìyá ẹ̀ bá wà.
Kí lẹ fi sọmọ mi?
Àfi kọ́kọ́ sí. Àfi kọ́kọ́ sí.
Àfi kọ́kọ́ sí.
Ìkúlẹ̀ abiyamọ.
Àwọn tó dìde.
A mọ̀ pé. Èmi kọ́ mi.
Ìyá wa.
Mo dáná. Ilé ọmọ ti jó mi.
Ìyá wa.
Táwọn lẹ. Kí lè fi sọmọ mi?
Ará àdúgbò àbíkan pèsè. Àbíkan ṣe.
Ara mi yáyà jù láàfin, ẹnu mi ń dún kára dún kóró. Mo dáràn.
Ìyá wa, ẹ mọ̀ rọra.
Ọmọ pé mi. Mo dáràn.
Ìyá wa, ẹ mọ̀ rọra.
Ní ọmọ o. Ayé mi o. Ọmọ pé àjọsọ báyìí tó rà fín.
Ọmọ pé.
Àjọsọ báyìí tó rà fín. Jésù wípé lọ gbé wá lóko. Káró òun dáná. Ẹgbà mi, ẹ bá gbé kí.
Ẹ̀yin ará ilé.
Ẹ bá mi gbé kí o. Táwọn lé.
Ará àdúgbò, ẹ dákun, ẹ ṣàánú.
Mo dáràn. Ẹ mọ̀ rẹ́, ẹ máa ṣàánú mi. Gbogbo ẹ̀yin olóye, kábíyèsí nǹkan, kábíyèsí dà, ọ̀tún ẹ̀ wò mìíràn ni kábíyèsí o. Mo mà dára o. Mo mà kábíyèsí.
Ìyálóde, ẹ ǹlẹ́ o, ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ni.
Mo ń gbọ́ gbé ìyẹn kábíyèsí dà, kábíyèsí dà náà ní kíni.
Èmi ni. Ló máa jẹ́ ìṣòfò. Kábíyèsí, mo ṣe kó láàfin, mo ti ní kọ́mọ lọ́nú oko kọ́ lọ rèé wá gìtá fi dáná. Ngbà wọn dẹnu ọ̀nà nínú ilé àti igi àtọmọ ni mo bó kú wọn o. Wọn níjì ló gbé, ẹ máa gbà mí, ẹ máa ṣàánú mi.
Ìjì kan iná tó ní.
Ẹ ṣàánú mi o.
Ìjì tún gbọ́ ọmọ olóyè. Ẹ dúró ná, ẹ dúró ná. Afẹ́fẹ́ tí mò ń fẹ́ tí mò ń kà sọ ń yàrá. Ẹ mọ̀ mọ̀ jẹ́ àṣàfihàn. Ṣé ẹ mọ̀ pé ti ń ṣẹlẹ̀ sáwọn aráàlú, ń ṣẹlẹ̀ sáwọn ọmọ ìlú, à ń rí bíi pé àkákún kìnìún pọmọ tálíkà, ayé ń bẹ̀ rínrín. Ńjọ́kíjọ́ tó bá pọmọ olówó láriwọ́ ta o. Ṣé bí n ti ń kàwọn aráàlú táwọn mú mọ́ra ló ti bẹ̀rẹ̀ sí káwọn olóyè lẹ́ẹ̀kọ̀ọ̀kan yìí? Àbí nǹkan lọ́kàn yà lóde yìí.
Kábíyèsí, ṣé ń rí ọ̀tún báyìí?
Kí
Èmi ní mínú sí tí mi rí sí tí ń yọnu sí báyìí. Kì í ṣe èmi nìkan ní ọkàn. Bẹ́ẹ̀ ni èmi nìkan kọ́ ní ọkàn.
ìyálòde, ìyálòde, ẹ mọ̀jà àwọn robi síra wa. Tá a bá wá tó wá ní ká ràrò kan náà, ẹ rí i pé ikú wọlé ahoro bá ń sá, òfò ọ̀sẹ́ni tí ò ní nǹkan kan.
Kábíyèsí, ẹ mọ̀ sì pẹ́ ẹnà rò fábùké. Ẹ gbọ́ lórin kan òkè ọ̀hún. Ọlọ́lọ́run lọ́mẹ̀sẹ̀ tábùké ṣẹ́ o kó tó dìrù sábùké lẹ́yìn o. Ṣàngó ìdédé pààyàn lásán, ìjì sì jà kọ́ mọ́ sojú àgbà nífìrí. Bọ́yọ̀ mọ̀ ń jalè ní ẹ̀ṣẹ̀ bí ẹ̀ léèrè.
Ọmọ yín èwo lọ jalè? Mo ròyìn pé ẹ gbádùn. Ẹ gbádùn rárá, ọ̀tún ọ̀ gbádùn.
Bẹ́ẹ̀ ni ó lè ní Ṣàngó bí nàkànàkàn.
Ẹ jábà ẹ ẹ ẹ mọ tí ọ̀sà rẹ̀, ẹ̀yin olóyè, ẹ bá fọwọ́ mú ìyálòde, ẹ fọwọ́
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Kábíyèsí
Ọlọ́mọdé mi ò ní fọkàn.
gbé lẹ́gbẹ̀ẹ́, ẹ bá
ọlọ́ọ̀ṣẹ́ níyàwó
Bàbá èmi ti lọ lóde
Ìyálòde mọ́ bara jẹ́, ìyálòde mọ́ bara jẹ́,
ṣe ní ọba ṣe ní ọba lọ́bọ̀ èmi ọmọ lọ́bì kan, èmi ọlọ́bì kan fi láyè ńgbà bá
ọ̀tún ọ̀dájú ọmọ ọ̀tún ọ̀dájú bàbá ọba ìyálóde sòkí.
Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe
dàrí orúmọ mọ̀gbà tí jì tún lè dé.
Ẹ wàá sọ bí mi ìyálóde.
o kò fi hàn ẹnì kankan.
Ìyàwó yín lẹ́ẹ̀kan sínú bá mi.
Wàhálà lẹ kóra yín sí àgbà àyà.
Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi ẹnì kankan rárá.
Olóyè ònu àárọ̀ tó kó dé nísìnyí tó bá yá wọn mọ̀ sọ fáwọn làgbo oyè kan.
Èdìdí ni òye.
Ẹ̀yin sì lẹ́ máa sọ pé tèmi pọ̀, ẹ ti rí báyìí o.
Èdìdí ni o ọ̀rọ̀ ilé ayé o kò fi ẹnì kankan wà.
Ẹni tá a bá rí a lè bú torí àmọ́ tó ṣe lọ́mọ retí rẹ̀.
Araba ní bàbá, ẹni abálábà ní bàbá, àwa nítorí bárabà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Bẹ́ẹ̀ ni òótọ́ ni, àti pé pàápàá ibi a bá bọ̀rọ̀ dé gan-an.
Tálábà ó bá dàbà lárabà, kó lọ gbé fún bàbá lárabà, kí bàbá lárabà jẹ àdàbà, kó má ṣe fún àlàbá ní àdàbà jẹ.
Bẹ́ẹ̀ ni àwa ṣèpàdé ni. Ẹ dákun, ẹ bá a bọ́lé kẹ bá a pe kábíyèsí jáde lórí ọ̀rọ̀ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú náà là wá fún.
Ìfẹ́ nìkan ò alágbára ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lè jogún sùúrù.
Èmi náà ní kí n jáde náà lẹ́dẹ̀ yìí, àmọ́ bẹ́ẹ̀ ṣe wá dé yìí náà dáa.
Alágbára pásá òfura, pásá já, àjà òfura, àjà jìn, bónílé òfura olè ní oko lọ.
Wò ó, kí ló bá ń pe kábíyèsí wá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí wọn ni o. Ẹ̀yin olóyè, ẹ dákun, kó tó di pé kábíyèsí ò bóde, mo lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín.
Tó bá ń lọ kó máa fura, tó bá ń lọ oko máa fura.
Ṣé rí láyé Olúgbọ́n kò bàjẹ́, láyé Àrẹ̀sà kò bàjẹ́, láyé Ọlọ́rọ̀gún àga náà kò kúkú bàjẹ́.
Ìrọ̀lẹ́ ayé làwà òrínú ara wa, ẹni abínibí ń dání.
Ẹ dákun, ẹ má jẹ́ ó bàjẹ́ lórí ọkọ mi náà.
Èdùmàrè tó kọlà ọwọ́ wa, ó ti mọ ohun tí a fẹ́ jẹ́.
Àbẹ́yìn ò rí bí gbogbo ẹ ṣe ń ṣe báyìí síra wọn ni.
Ìlú yóò tùbà kò fẹ́ tùsẹ́ mọ́, ẹ dákun.
Olórí, wíwá wa sáàfin lónìí pàjáwìrì ni o. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ mẹ́nu bà ní ìsìn náà ni. Ẹ rí i pé ọ̀rọ̀ wa gan ò gbàjòkó. Kódà kábíyèsí ó mọ̀ pé bóyá ìpàdé kan wà, àkóra wa jọ ni lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní ìlú yìí tẹ mẹ́nu bà, ẹ̀kọ́ lọ́n ṣàánú wa ni o.
Ọlọ́run ṣàánú wa. Olórí, ẹ wà dákun, ẹ dàbọ̀. Tẹ́ bá ti wá dé ẹ̀wọ̀n, olórí, ẹ bá wa fi kábíyèsí kọ̀kọ̀, ẹ bá wa pè wọ́n sí bàbá, kí ẹ tún bá wa túbọ̀ bá wọn sọ̀rọ̀ dáadáa. Gbogbo tá a sọ yìí kó bàa lè nítumọ̀ bí ti kábíyèsí sí.
Ọba tó jẹ́ o, ìlú fi rójú, ọmọ aráyé ò ní lè gbàgbé èyí tó jẹ́ ìlú dojúke, ọmọ aráyé ò ní lè gbàgbé òwe.
Láwọn náà ni wọ́n máa ń sọ pé àgbọ̀n ń wà lọ́jà kó lè ọmọ tuntun wọ́, àwọn náà sì làgbà tá a gbẹ́kẹ̀lé láàrin ìlú. Ẹ dákun olórí.
Kò sí bó ṣe lè wù kó rí, ká gbìmọ̀ tẹ̀, ká dàbí ọgbọ́n, tolúwa ni ó ṣe o. Tẹlẹ́dùmarè láṣẹ, Tẹlẹ́dùmarè láṣẹ.
Wọ́n ní ọlọ́lágadé fáwọn ní àjẹgbóró dàgbà. Àìsájì kan lọ́pàá ẹnìkan ò ní fọwọ́ àgà kí mú alágẹmọ ìwòyọ̀ rẹ̀ kú eégún ògbúdọ̀ ná babaláwo. Njẹ́ eégún bá ná babaláwo ńjọ́ náà lásán rẹ̀ ó gbiná. Mo ṣe tán mo fẹ́ lọ o. Ẹ jẹ́ ń lọ rẹ kí n bọ́ rẹ ní o. Torí àmújùlẹ̀ là méwú ẹgẹ́lẹ̀, àmújùlẹ̀ là mú bòbú àwòdì. Ògùnmọ̀ ní gbákùrókò, igi ògiro ní gbákú ẹ̀mí. Kí n lọ rẹ kí n bọ́ rẹ ní o. Gbogbo orígun mẹ́rin ìlú ìdọ́wọ́ yín o. Orígun mẹ́rin ẹ̀dẹ̀ mi dọ́wọ́ yín o. Nǹkan ò gbọ́dọ̀ ṣèyàwó mi o. Kí n yún re, kí n bọ́ re. Bólógìní bá gòkè àjà ojú rẹ̀ tó lójú rẹ̀ tó kó ni. Ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin ológìní ò gbọ́dọ̀ kanlẹ̀ bọ́wọ́ rẹ̀ bá já ń para. Kí n lọ rí kí n bọ́ rí o. Kò sí àwúre la. Èmi agbólórogbo ti gángbo kiri wàrọ̀ mi jákò tó di gbogbo mọ́yà. Kí n lọ rí kí n bọ́ rí.
Ẹ má jíire lọ́pọ̀ lé. Ilé fìrùgbòjò jíire ní sàrà rẹ̀. Bàbá méjì jíire àbùsẹ̀ àbùsẹ̀. Gbọ́dọ̀rọ̀gùn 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 ọmọ balùmọ̀ ní sẹ́dọ̀ ọmọ balùwẹ̀ lákì. Pẹ̀kúpẹ̀kú ọ̀bá nímúlẹ̀ ọlọ́ba wù mí o. Gògòrò lé wọn nímúlẹ̀ wọn sún mi lọ. Kí là ń mú bọ́ lọ́fà àjẹ ẹ̀fun. Ìfun là ń mú kọlọ́ba àjẹ ẹ̀fun. Kí là ń mú kọlọ́ba àjẹ ẹ̀dọ̀. Ẹ̀dọ̀ là ń mú kọlọ́ba àjẹ ẹ̀dọ̀. Kí là ń mú kọlọ́ba àti ọlẹ́yin. Egun là ń mú kọlọ́ba àti ọlẹ́yin. Ọmọ fúnni kú tọwọ́ ẹ̀ ní.
Gbọ́dọ̀ ogun o, akọni ọkùnrin ogun ò bá gbéra lẹ̀ kó dìde ojú ogun tó lọ. Ọmọ kì í
Lóògùn ọ̀fẹ́ o.
nílé bàbá o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin ẹ̀ sọ o. Ogun ti yá o. Ogun tí mo ń lọ yìí kìí ṣogun àjọlọ o. Ogun àdájà ni. Bẹ́ẹ̀ ni. Ẹ wá dúró lédè mi. Wọ́n lọ re, wọ́n bọ̀ re. Ìkọ́ ìkọ́bálá, ìkọ́ ìkéjò. Èmi ìtàkùn tọ́tọ̀pẹ́ tí ò tẹ́rẹ́ dá dúró, mọ́ dágbójó, mọ́ dá sórí omi, mọ́ dágbó jẹ̀gbẹ́ sí bèbè odò. Èmi ògbólógbólógbò fi abojú wẹ́rẹ́ yẹ́rì ẹ̀bọ̀rọ̀ tí sàmọ́lá gàdàgodo ọ̀run.
Ó bá lè mi. Ẹ̀rù ń bà mí ní kò wù mí bẹ́ẹ̀ lọ́kàn mi ò sì fẹ́ kẹ́ ẹ lọ.
Ó yẹ kó ọmọ mi, ọmọ mi mọ́sẹ́ mi, ọmọ mi ọmọràn mi. Tó bá jẹ́ pé ti pa aboyún mo sùn mọ́ mọ́jọ́ tó wà, nǹkan kan ò ní sí ọ. Bọ́rọ̀ bá ń lejò bọ́ ọ. Gbégbé ṣe bọ́ lára gidi nigi la tí wòran gi eyín gínú kò ní yín ọ̀nù. Ó bí sunlẹ̀ dẹ̀ ó bí wálẹ̀. Yẹ kan bí ọgbẹ́.
Olúwa mi o.
Ẹ̀dúró tì àti wọ́. Ẹ má jẹ́ ògbé gbá débi tí ó gbàgbọ́n. Kò gbọ́dọ̀ ṣe wàhálà kankan o. Áyán ò gbọ́dọ̀ yan. Bẹ́ẹ̀ lè ra ò gbọ́dọ̀ rà á. Ẹ̀yin yòókù ẹ lọ rèé fara pé àwọn ìyàwó yín ẹ gbọ́.
Àyùlọ yóò wà lọ́wọ́ yẹn nù o. Ìlà tẹ̀tẹ̀ tẹ̀tẹ̀ nà tẹ̀tẹ̀ ìtẹ́ láwùjọ ẹ̀fọ́ ẹ̀ ó lọ rẹ ẹ̀ ó ti kọ́ rẹ gbọ́dọ̀ rogun ọkùnrin wà ọkùnrin wò ọkùnrin àwọn náà fi ọkùnrin dandan lójú ogun.
Ó kálẹ̀. Ìyẹn àtú ọbẹ̀ yẹ̀yẹ̀ pé àsáró ọ̀bẹ pẹ́ o. Olùkọ́ wa lágẹ̀mọ́ ẹni tó jẹ́ òtí ìpè mẹ́ta. Ìyá mi fọkànbalẹ̀.
Ẹ̀fọ́ márò kẹ̀kọ́ yé. Iná ní ìyá
Kò sí tí ó ṣẹlẹ̀.
òjò bala ní yóò
Ẹ fọkànbalẹ̀. Èmi mo dún ọkùnrin làdá.
Ó jọ bí òwe. Èdùmàrè tó kọlà ọwọ́ wa. Ó ti mọ ohun tí a fẹ́ jẹ́, ó ti mọ ohun tí a ò dà, ó ti.
Ti mọ ohun tí a ò dà lọ́la, ó ti mọ̀ gbẹ̀yìn wa. Ó jọ bí òwe, ó jọ bí òwe, ó jọ bí òwe gbódòrógún. Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe o kò fi hàn ẹnì kankan. Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi hàn ẹnì kankan rárá. Èdìdí ni òye, èdìdí ni ọ̀rọ̀ ilé ayé.
Gbódòrógún ní rìn kiri òun. Ìjẹ́ ìwé pamọ́ pé wẹ́n ní gbó. Gbódòrógún. Gbódòrógún. Èmi ń wù ẹ́ bí wọn ò bá rè mí.
Olúgbó. Olúgbó.
Ìwé pálá kọ́ pa ń gbó. Kí jẹ́ òye ọ̀sọ́dún à ń gbó kiri.
Olúgbó. Ọmọ tí mò ń wá káàkiri.
Èmi ká mi ti mọ̀ pé òye ò ń gbó kiri rẹ̀. Àmọ́ àkàtà tèmi lọ́kọ̀ wà látijọ́ yìí o. Yé mo sì mójútó. À ń ṣàpọ́nlé ẹ, à ń ṣàrèsí ẹ.
Mo fẹ́ falẹ̀ ń lọ kí n máa mú lọ nú ilé mi báyìí.
Jogbo rèé, ọmọ máa mú lọ. Mo bá sì yànda fún ẹ, tọ́jú ẹ o.
Ìyá mi, èmi ò lọ o, èmi ò lọ o.
Èrò bàbá da 20 ọdún àmọ́ pé bàbá sì dágbà oṣù àmọ́ kò ọmọ tẹ̀lé wọn lọ ni wọ́n ṣàrèsí rẹ.
Ìyá mi, ọmọ adarí wọn inú wọn ò dáa, èèyàn burúkú ní ìyá mi, wọn ò lè fi ń lẹ̀ o. Ibi tí mò ń gbé yìí ó tẹ́ ń lọ́rùn o, n ò lọ o.
Mọ́jà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọmọ adarí wọn, ènìyàn àbìdíyàn, èèyàn ló sọ̀rọ̀ rẹ̀ tó fìdá lálẹ́ gàràgà, èèyàn ń fẹ́ ọmọ tẹ̀lé kó ṣètọ́jú rẹ̀ dáadáa, wọ́n fà á lé ọ lọ́wọ́.
Ìyá mi.
Gbódòrógún, ọkùnrin ogun, ọkùnrin gbọ̀nyìn, ọkùnrin gbọ̀ngbọ̀n, ọkùnrin wàràwàrà, ọ̀kàrẹ̀ òkú ọmọ ṣe. Ogun ní bẹ̀rẹ̀ ọmọ òkèké ìrókò àlejò ní dẹ́rù bàgbà. Ọpẹ́lọpẹ́ ọ̀bàrà kájọ́ tó gbógun dé tọ́nà fẹ́ pa wọ́n lájà ní kú wọ́n náà rúmìlà lẹ́kùn wọ́n lájà ò gbọ́dọ̀ já ọmọ lẹ́yìn ẹkùn ó ṣe wọ̀ kò gbọ́dọ̀ já lẹ́yìn rẹ̀ o.
Kò ní já lẹ́yìn.
Dógbò rẹ̀ o.
Ìyá mi, ìyá mi, ìyá mi,
Fọkàn balẹ̀, nǹkan kan ò ní ṣe ọ́, wọ́n tọ́jú ẹ kọjá àbí tó lérò. Mo bá. Nǹkan kan ò ní ṣe ọ́. Àyìnkẹ́, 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 Àyìnkẹ́. Ah! Wàhálà ti dé, wàhálà ti dé o.
Ikú o, n tó ṣe yí ọ̀dà. Ẹ̀gbọ́n bóun gbogbo ẹ ti jẹ́, bóun ló ti jẹ́ rí.
Ẹ̀yin olóyè, bá a ṣe rí inú ariwo la gbọ́ àbí èèyàn mi. Gbà tá a fi débi ìyàwó Gbódòrógún la bá ń lẹ̀ o, kò yá wa náà bàbá o.
Elédùmarè, ṣé yóò wá papọ̀ jù báyìí? Bàbá, kí là á ṣe sí i?
Kò yí ṣe kò sáì ṣe, ẹja lọ bá kábíyèsí tó rán wa ń ṣe, kò yí ṣe kò sáì ṣe o.
Gbódòrógún.
Kí ló dé?
Gbódòrógún.
Èsè kí ló dé? Àwọn rè.
Níta ríre o, Gbódòrógún, ibi tí wọ́n gbé rẹ́rìn lọ́ọ́ kojú ìjà, tọ́ rẹ́rìn lọ́ọ́ kokú lójú, ikú ọ̀pákọ̀ ogun, ikú gbẹ̀yìn wá, ẹni tí ń bẹ́ lé ní kúpa o, ìyàwó rẹ̀ nu.
Ọ̀rẹ́ mi, agbára tó fẹ́ gbé lọ́mọ yìí lọ́wọ́ ó ju ọjọ́ orí ẹ̀ lọ, ó sì kéré ju kó gbé agbára ìlú lọ́wọ́ lọ. Ọ̀rẹ́ mi, o ò bá rò dáadáa o.
Ọ̀rẹ́ mi, mo ti rò dáadáa torí èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì, téèyàn ò bá rò dáadáa kò ní jiná. Torí pé tí n bá sọ agbára òdi agbára ìfún kò ní dá, ó lè dọjọ́ iwájú tó jẹ́ pé ní àwọn ọ̀tá ó máa sọ̀rọ̀ bó èmi ó sì ti lọ tán. Ìdí ẹ̀rẹ̀ tí mo fẹ́ fi sọ ìdí agbára yìí wá wò ó, ìwọ máa mi. Sọrí odó tó ń wò ní ọwọ́ mi, òun gangan ni à ń pè ní gbogbo ogun. Bẹ́ẹ̀ ni, odó yìí gangan, òun gangan ni olórí agbára mi. Àmọ́ tí ọ̀tá bá dóyìí ká ọ, tí a dóyìí ká ọ lọ́tún, tí a dóyìí ká ọ lọ́sì, odó yìí òun gangan ló fi ṣe fún wọn. Àmọ́ èèwọ̀ kan oṣù tó ní, òun náà ni pé kò gbọdọ̀ jábọ́ lẹ̀ látọwọ́ rẹ̀. Tó bá jábọ́ lẹ̀ ní àti ọwọ́ rẹ̀, adìẹ ìlú ni o, ẹran ìlú ni o, èèyàn ni o, gbogbo wọn ni ó ràn pátápátá.
Ẹ̀yin bàbá mi, ṣé odó yóò gbọdọ̀ bọ́lẹ̀ lọ́wọ́ mi lójú ogun ni àbí kò gbọdọ̀ bọ́lẹ̀ lọ́wọ́ mi tí n bá wà nílé?
Kò gbọdọ̀ jábọ́ níbi kankan, kò gbọdọ̀ jábọ́ ọmọ mi. Sọrí tó bá yìí jábọ́, ìlú tí ó bá ti bọ́lẹ̀, ìlú náà parun. Àtàdìẹ o, àtẹran o, àtẹyìn kí ni jẹ́ yàn, gbogbo wọn ní òkúta pátápátá.
Ẹ ṣeun bàbá mi, ṣé ẹ rí bí ẹ ṣe lo odó yìí tí ò bàjẹ́ láyé tí èmi náà wá ń fi wákàtí yìí ṣèlérí fún yín pé kò ní bàjẹ́ nígbà tèmi náà bá lò ó. Nígbà tẹ́yìn bá kọjá lọ, tẹ́yìn rí bí àgbáre, èmi náà ó lo odó yìí bó ti tọ́ àti bó ti yẹ.
Ọ̀rẹ́ mi, àjànàkú kì í ṣẹrù ọmọdé o. O ò bá ro ọ̀rọ̀ yìí ní àròjinlẹ̀. Ohun tó bá ti gbélé lọ́wọ́ ó ṣòro láti gbà padà, rò gidi o.
Ọ̀rẹ́ mi, kì í ṣe pé mo fẹ́ gbélé lọ báyìí, èmi ń sọ̀dí agbára mi fún un torí pé ikú ò dọjọ́, bẹ́ẹ̀ ni àrùn ò dóṣù.
Èèyàn tó bá máa gbé kó bá mi dàrú ọ̀rọ̀, ẹni bá máa lù kó bá mi dàrú owó oṣù. Èèyàn tó bá máa lékè lè ké. Àwọn nílànà wa orí.
Jọlẹ̀ lọ, a kì í dúró sórí káká gbogbo ijó, àì dúró sí lónìí ká pèsè ènìyàn. Ẹrù tí tẹ̀tẹ̀rẹ̀ tó bá di orí ara ẹ̀ ní ìdílé lórí. Káàdì kí sẹ́gi bá ṣẹ́gi ní gbó tó bá ṣẹ́gi ní jù, ẹ̀rọ ara rẹ̀ ní ó tó ká o. Kẹ́rù ẹ̀ síbẹ̀. Pẹ́ẹ́nùkú erutu. Gẹ̀rẹ́lógún yọ̀yẹ̀, mo rékété, mo ló dorí agogo, àjà tí ò lọ́mọ nú, ẹnìkan ò ní fi kéde lù. Padà padà, bálàpà bá balẹ̀, fífọ́ká ní fọ́ká o. Sẹ́kẹ́tẹ́ bẹ̀rẹ̀ lórúkọ tẹ́ ń pè òkun, àyàmí òkùnkùn mọ̀dì lórúkọ tẹ́ ń pè ọ̀sà. Wọ́n pọ̀kú sí gbogbo, wọ́n padà yìí sí mọ́rẹ̀, wọ́n láyọ̀ ikú ńkọ́, wọ́n náà ti kú, wọ́n náà ti lọ, wọ́n ní kú ata ní pátá, ikú obì ní kobì, ọ̀rọ̀ lọ́rọ̀ lobì kú lé lórí. Àṣà ní padà.
Fífọ́ká fọ́ká fọ́ká.
Báwọ̀dé! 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 Gbogbo aráàlú wa! Báwọ̀dé mà ti pàjẹ́! Báwọ̀dé ti pàjẹ́ o! Báwọ̀dé má lọ! Má lọ! Ikú rẹ̀ ò dá o! Gbogbo aráàlú wa! Nǹkan ti sọ wá! Báwọ̀dé ti pàjẹ́! Ẹ mọ̀ pé. Báwọ̀dé mà ti pàjẹ́! Báwọ̀dé ti pàjẹ́ o! Kí ló dé? Ẹ máa wá ǹjẹ́! Ìtẹ̀sẹ̀ yóò gbọdọ̀ wá! Dìde! Ẹ máa bá mi
Èdìdí ni o, èdìdí ni o, ọ̀rọ̀ ilé ayé o kò fi ẹnì kankan hùwà.
Kẹkẹsẹ ọdẹ lọdẹ gbogbo fún ọdẹ gbogbo fún ọlẹlẹkùn tí sanwó àtọ wẹlẹwẹlẹ àdìbàfọ Ọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá sáwó lọ sáwùjọ wọ̀tà wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ wájú òun ní sẹ́mi wájú lọ ká fọlọ́ sí ti fi parí wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ lẹ́yìn òun lẹ́yìn là kẹ̀kẹ́ fọlọ́ sí ti fi parí wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ láàrin òun láàrin ọ̀fà àárín tọ̀tọ̀tọ̀ síbẹ̀ lọ́jà sẹ́kọ̀ padà mo ní ẹ padà omi pakiti omi bu ọ̀nà lórí ọ̀nà pakiti ọ̀nà bomi lórí ìpàdé omi àtọ̀nà ó pín sí mẹ́rin ọ̀gbọ̀gbà ó ní bá fọ̀ yigiyigi tí sọ́tà ní omi èmi ti nà yigiyigi èmi ọ̀nà kúmọ̀ padà mo ní ẹ padà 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 bá kì bá bọ̀ wíjọ́ o padà bá bọ̀ kì bá ẹ̀fọ́ padà bá dìbà ìnira díẹ̀ nu ọ̀rọ̀ hùnùhùnù inú ẹ̀dẹ̀ nígbẹ́ àsùnmọ́lẹ̀ padà ní tíkẹ́lá mo ní ẹ padà irọ́ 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 igbó birimu birimu òkùnkùn birimu birimu òkùnkùn lọ́dọ̀ ìlà kìwọ́tọ́ dẹ́ agbẹ́nu omi ní sapá káríkájà ọ̀rọ̀ wọ́n sáré kú yẹrẹ kú yẹrẹ padà.
Kálá túbọ̀ tán dáadáa o àyè. Bọ́sọ̀ dáadáa nípa wa o tá a bá lọ tán o àyè.
Kábíyèsí, kódà wọ́n jọ ẹgàn ní lójú o, ọba là.
Kábíyèsí, ọlọ́run jẹ́ mi yóò gùn o, nǹkan dé o,
Kábíyèsí o,
Kí ló tún ṣẹlẹ̀?
ọlọ́run ọmọ bàálù ìjẹ́ ni o, nǹkan burúkú lọ́wọ́ ló o.
àmì o, àmì o bàbá o. Kí ló dé bàbá olóyè?
Ẹni ọlọ́jú ogun àmọ́ ń tọ́gbẹ̀yìn wàá pàyàwó ẹ̀ tóyúntóyún.
Ilé gbàgbé kò sí bó ṣe lè wù kó rí ṣáàjùmọ̀tẹ̀ dáadáa lọ́tán
Ọmọbìnrin àtàfẹ̀yìnlélẹ̀ wọn ta ikọ̀ ẹ̀gá òkè bá ẹ̀rù ọba yìí bẹ́ẹ̀ bá débẹ̀.
Kábíyèsí,
Olúwa ni ó ṣe o.
Ẹ̀gbọ́n mi, ṣé kìí ṣe wípé bóyá nǹkan máa ń rúgbó bọ̀, wàhálà máa ń rúgbó bọ̀,
Tẹlẹ́dùmarè láṣẹ, Tẹlẹ́dùmarè láṣẹ.
ẹ̀yọ̀ bàbá olóyè,
wàhálà máa ń rúgbó bọ̀.
Ọjà láyé ọjà
Òun náà wàá dé bá wa bẹ̀. Ó dé.
Gbọ́dọ̀ ogun ti dé, ó ti dé.
ọjọ́ là ń lò nínú
Ó dé.
Kábíyèsí,
ayé táwọn
Gbọ́dọ̀ ogun
kábíyèsí,
ẹ̀rù káwé ayé.
ọkùnrin àwọn owó.
èmi ọmọ pé ẹgbẹ́ kòtò lẹ́ẹ̀tẹ́nílé lórí. Ẹ tàn mí sájò, ẹ fọrún ṣiṣẹ́ ẹ fi sí mi nú apó, ẹ wálẹ̀ hótóhótó ẹ tẹ́nilé ẹni wá sùn sórí ẹ. N ò sì sí lé wọn pa ìyàwó mi, wọ́n pa àwọn ẹ̀ṣọ́ mi. Ẹ̀yin ò rí.
Mo rí àmọ́ kọ̀ lọ́wọ́ ìlú nù o.
Ẹ gbọ́dọ̀ ogun wòmí ní gbọ́dọ̀ torí ẹ mọ̀jà torí bí ejò ṣe gùn tó ká ìdáná rẹ̀ á dáná sọlé o.
àwọn ọ̀gbọ́n o. Bẹ́ẹ̀ ni.
Ara rẹ̀ náà ni tí
Èmi ni, èmi ni,
báàlà rí, báàlà rí, báàlà rí, báàlà ní ìwọ ní kíni.
èmi ni o, èmi ni o, èmi ni o, èmi ni o, èmi ni sẹ́, èmi ni.
Lékéde lékéde, báàlà, kí
Kábíyèsí,
Ẹ̀yin kíni tiẹ̀, kíni o, kíni tiẹ̀ ń bí.
ló dé?
iṣẹ́ ọwọ́ mi ni, iṣẹ́ ní gbogbo wàhálà ti ṣẹlẹ̀ lu, gbogbo rògbòdìyàn ti ṣẹlẹ̀ lu, ọwọ́ mi ló wà. Fáwọndé, bí mo ṣe lálàá ń gẹlẹ́ nu, bí mo ṣe wá tají sójú ayé, aláìwá ṣe bákàbàkà lójú mọ́ àwọn pé aláwọ̀ gbọ́dọ̀ bọ́ ọmọ lẹ́rù kọ́ mọ́ lè rò olóje ké sí ọ, aláàpẹ̀rẹ̀ ni.
Mo jáyé bàlá. Bọ́rọ̀ bá rí báwọn, àbí ẹlẹ́rìí ìpínlẹ̀ rè ni.
Bẹ́ẹ̀ni,
Ẹjẹ́ àbí ẹlẹ́rìí ìpín òní ọ̀sọ̀ bá ṣe tọ́ àti bá ṣe rìn tí ó fi rọ̀ á lọ́rùn. Sọ fún wa. Òun awo, ẹ̀yìn awo, èmi nìkan ló gbẹ̀yìn. Tó bá ṣe rí ló wí o, má fi pé bí iwájú ọpọ́ ọgbọ́ awo ní ṣe, ẹ̀yìn ọpọ́n ọgbọ́ olùlọ́tù, ọlọ́kànràn ló sì, àárín ọpọ́n, ìta ọ̀run, ilẹ̀ làkọ́tẹ̀, ká tó tẹ̀ àkúdàáyé. Òkun súnà rénà ré ọ̀sákúnlẹ̀ gbẹ́lẹ̀gbẹ́ aláyéláyé omi abíọ́ta àlàsàràsàrà omi alẹ́ odò. Adé afọ àgbàmọ̀lé wọ́n rògbẹ̀yìn ọ̀rọ̀ wọ́n rí i pé òsùn ọ̀mọ́ o. Wàhálà nǹkan ti ṣe ìṣòro ti tẹ̀yìn ní fàǹfà o.
bíi ti bò.
Omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ rí gẹ́gẹ́ bí n ti fẹ́ wí lórí àlátẹ láyìí. Ó jẹ́ ó yé wa wípé nínú ìdílé tí a ti bí yín tẹ forí yín sọ nǹkan fẹ́ ọ̀fọ̀n fẹ́ fi lùlù gbá lọ́hùn, ọ̀fọ̀n fẹ́ fi lùlù gbá o, torí wípé wọ́n fẹ́ bí ọmọ kan nínú agboolé náà. Tọ́mọ yìí tó bá sì lè fi wálé ayé, Elédùmarè ní gbadé ọwọ́ wa sọnù. Kábíyèsí olúwa mi ègbò mẹ́kun bàlá, ẹ dákun, ẹ tí ì lálàá wípé wọ́n ti adé lọ lórí yín.
Ṣé bí àlá tí mo sọ fún ọ náà la dífá fún yìí?
Tí ọmọ yìí bá ilé ṣe bẹ́ẹ̀ tó bá ìtẹ́lé ayé, nǹkan ó ṣe o.
Ẹ bá wa ń bi fálẹ́rè, kí ni nǹkan ẹbọ, kí ni ètùtù tí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ òfin ní wá sí ìmúṣẹ?
Etí a ṣe tí n ta ọ̀sẹ̀ tí ò fi ní wá sí mọ̀ọ́sẹ̀ ọjà bífá.
Òun awo ìjọ̀rọ̀ ìlé tutù tó fi tùbà tó fi tùsẹ̀ ọ̀nà àbáyọ wà. Kábíyèsí gbàlà kò sí pààrọ̀ pààrọ̀ awo kan fẹ́lẹ́fẹ́ mọ́. N tá a lè ṣe tí mo mọ̀ lẹ́bọ àtòhun ètùtù gẹ́gẹ́ bí bá ṣe wí kò ju wípé kí ni kọ́mọ tá à ń wí kọ́mọ tẹ̀lé ayé lọ.
Kọ́mọ ẹ̀ má wáyé rárá.
Káwálé ayé kálá túnbọ̀ tán ire.
Ọwọ́ alẹ́ o, ọ̀rọ̀ ọdẹ ni wọ́n tẹ̀lé tó ní kélé ìdùnmọ̀ ló fẹ́ràn kó hàn òun
Kálá túnbọ̀ tán dáadáa o àyè.
kó wá fáwọn méjèèjì lẹ̀ kó wo tí ó ṣẹlẹ̀ láàrin kó fà rẹ̀ lẹ̀ máa lọ.
Kọ́sọ̀ dáadáa nípa wa ò tá a bá lọ tán o àyè. Araba ní bàbá, ẹni abálábà ní bàbá, àwa nítorí páraba ní bàbá, ẹni abálábà ní
Kò yé mi mọ́ kí ló dé ta ní ká wá sọ̀rọ̀ ní inú gbọ́ báyìí torí
Fọkàn ẹ balẹ̀ dóró dóró, fọkàn ẹ balẹ̀.
bàbá. Kálábà ó padà bá láraba, kó lọ gbé fún baba láraba, kí baba láraba jẹ àdàbà, kó má ṣe fún
Sórí n tó mú mi tí mo fi mú ọ kúrò láàrin ìlú tí mo mú ọ wá bì ṣe bọ́ ọmọ orú yẹn tí mo jẹ́.
torí ẹ̀làrúgbẹ́ ń gbà mí bàbá.
àlàbá ní àdàbà jẹ. Ọmọ ẹnìkan ò lè lé ayé gbó.
Torí mo mọ̀ pé ọgbà àlà ní ọ ní ẹnu ọ̀gbọ́rọ̀ a sì ní agbára tó pọ̀.
Ayé ò sí fẹ́ nìkan o, alágbára ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lè jòkín
Kò yé mi mọ́ bàbá.
Ẹ jẹ́ ó yọ, fọkàn ẹ balẹ̀. Mo fẹ́ gbé iṣẹ́ ńlá kan fún ọ ni.
Alágbára pásá òfura, pásá
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò le torí ṣe mọ̀ pé kí károko ká gbàgbàro ká kọlẹ̀ ká nǹkan mi kọ́ dẹ̀ la agi ẹni aláǹgbẹ́ mi lọ́rán mi wá láti ọ̀run.
já, àjà òfura, àjà jìn, onílé òfura, olè ní òkòlè. Tó bá ń lọ kó máa fura.
Ṣé iṣẹ́ igi kọ́ lagi àbí kọ́ lóko ni wọ́n fẹ́ bọ́ sọ ni wọ́n á mú wá sínú igbó ní ìní bọ́ sọ ló ní níbi tó yẹ kí n ti bọ́ sọ, àbí ṣé òru ni wọ́n máa bá wọn sọ ọ̀rọ̀ ṣẹ́gi iṣẹ́ omi? Iṣẹ́ tí mo fẹ́ gbé fún ọ só lè ṣe?
Ọgbà àlà màá lè ṣe jẹ́ kó gbọ́.
Ọ̀dà, iṣẹ́ tí mo fẹ́ gbé fún ọ tó fẹ́ bá ń ṣe iṣẹ́ ẹ̀kú ni.
Ẹ̀wà
Padà wá bí jèrè. Sórí ní tó jẹ́ kí n pè ọ́ tí mo fẹ́ gbéṣẹ́ kú ìfún ọ ni pé sórí àwọn Yorùbá ẹgbẹ́ mi tí n bá gbé fún wọn pé kán bá mi ṣe, àṣírí mi ò ní bò, àṣírí mi lè tú.
ẹ̀wà
Ṣùgbọ́n mo rí pé wọ elédè kejì tẹ́ ìṣèdè wa tí n bá gbéṣẹ́ fún ọ, àṣírí ọ wà láàrin mi àti ẹ. Iṣẹ́ tí ó la owó lọ gidi, owó púpọ̀ púpọ̀ tẹ́mi ó gbé fún ìwọ ni o.
Allah ko tá bá ti jẹ́ ọ̀rọ̀ owó kò sẹ́ ìyọnu màá ṣe.
Owó nìkan kọ́, ìfún ọ ní sáré oko tó pọ̀, ibi tí kòkó wà, tí àwọn òbí mi oríṣiríṣi àwọn nǹkan èrè oko tí wọ́n pẹ́ tí wọ́n náà bá dé lu yín báyìí tó bá lówó tán tó mọ̀ ṣe ránkà dédè ránkà dédè tí wọ́n mọ̀ ṣe fún ọ.
Sọ ma pé ọgbà àlà afẹ́ lọlé ọdún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tọkọ sí ìyọnu màá ṣe. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ owó ṣé kò ṣe lórí ẹ̀rọ lórí irọ́ torí Yorùbá ẹ̀rọ ń gbà mí o.
Irọ́ fọkàn rẹ balẹ̀. Sórí iṣẹ́ yìí agboolé wa nìkan ló ti máa ṣiṣẹ́ fún mi. So wá rí ọmọ lọ káàkiri, ọmọ ṣe bí ìgbà tó fẹ́ lagi àbí ìgbà tó fẹ́ báwọn èèyàn ra nǹkan, ọmọ wọlé sílé tó bá ti rí obìnrin tó lóyún bẹ́ẹ̀ báyìí, tó bá ti wá dòru, ọmọ wọlé tí ọmọ pa wọ́n.
Yé
Ẹ fọkàn rẹ balẹ̀. Sórí iṣẹ́ tí wọ́n fún ọ, ń fún ọ ní kinní kan tó pé tó bá fi sára báyìí tó fi wọlé tó fi ṣe tó ṣe kò sẹ́ni tí ó rí ọ. Bẹ́ẹ̀ ni
ọgbà àlà ṣé á dá lójú pé ntọ́ fẹ́ fún mi tó bá ti wọlé tọ́sẹ̀ tó fẹ́ ṣe kò lè rí mi kó tọ̀ kò sí ìyọnu.
kò sétọ̀hún. Ẹ wo kọ́ lè mọ̀ ń bọ̀.
Kí ló fẹ́?
Wo kíní tí mo mú lọ́wọ́ yìí, ọ̀bẹ ni, mọ́kànjẹ̀sí ni.
Yìí wọ́yọ̀ yìí
Tí n bá fún ọ tó bá ti wọlé, ìwọ sá gun ẹni báyìí, ẹ̀ẹ̀kan ni kò gun, kò ní gba méjì.
yẹwà kọ́gbọ́n lẹ́ẹ̀kọ́kọ́ má àkàjẹ̀ kó yẹwà àbí kọ́ dáhùn ok mọ kọ̀ mọ́ má yà ọkùnrin ọ̀gá yà ọkùnrin torí ìgbà tó ti pọ̀ ilé ọ̀bẹ rẹ̀
Ẹ gbà. Ẹ ẹ ọ̀nà. Mo fẹ́ gbé dòró dòró ojú bá yẹjú.
kọ́ mọ́ yẹ.
Ntọ́ wa mọ̀ ṣe ni pé lágboolé ọ̀dọ̀ wa wọ́n mọ̀ ṣe bí ẹni tó fẹ́ lagi tó fẹ́ pọn mi, ọmọ rìn káàkiri tiẹ̀ mọ̀ ṣiṣẹ́ kankan tó fi mọ̀ pé wọ́n ti lóyún. O ti gbọ́.
Allah sarki àti fún mi ní ẹsẹ̀ màá jẹ́ iṣẹ́ ṣùgbọ́n ọ̀rọ̀ lórí ọwọ́ ni o má pààrọ̀ yẹ̀wò àtọ̀ ọ̀dàbọ̀.
Ọkẹ́ balẹ̀ dòró.
Tó bá ń lọ oko máa fura. Ìrọ̀lẹ́ ayé làwà òrínú ara wa ẹni abínibí.
Àṣàkẹ́, sóòní dìde kó wọlé wá ni.
Ó baálé mi. Àwọn ìgbafẹ́rẹ́ ni ó jẹ.
Wọ́n gba fẹ́rẹ́ bò ó. Dìde dágun ọ wọlé wájà sọ́ọ̀rì pélé ti sú báyìí.
Bá ṣe tán wọ́n dìde.
Àṣàkẹ́ dìde, ọmọ pòtọ́ wa o, dìde o.
Wàhálà yín pọ̀ baálé mi bí bá ṣe tán wọlé.
Àṣàkẹ́, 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 ntí òun wá ń di akọ̀sù ó rìn de wùrà o.
Kí n wàhálà yín. Wàhálà yín pọ̀ baálé mi bí bá ṣe tán wọlé.
Ó dà.
Ẹ kí ni baálé mi?
Bàbá o, kára ó lé bàbá.
Ẹ kú ìpalẹ̀.
Ẹ tún kú ìpalẹ̀mọ́ ọdún tí ń bọ̀ lọ́nà. Kára ó lé bàbá.
Ẹ dà fún
Ẹ bàbá. Ẹ̀yin aya mi ló lóun fẹ́ mọ̀ yín bàbá, òun ló jẹ́ ká wá.
ẹ. Ṣé ọmọ ìlú yìí níwọ náà ni? Torí ojú wo àti aya rẹ yìí n ò fi bẹ́ẹ̀ rí láàrin ìlú yìí o.
Bàbá, ẹ sì wá dá ojú mi mọ̀mọ́. Èmi ni ọmọ bàbá Lìádí lágbolé yín ní. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìlú Ajírọ̀mí òun ni mò ń gbé. Ibẹ̀ ni mo ti ń ṣe àtìpó.
Lìádì kan náà lágbólé wa lẹ́yìn ń bì, ọmọ rẹ̀ ni ọ́.
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni bàbá. Ọmọ rẹ̀.
Yóò dà fún ọ, yóò dà fún ọ.
Ẹ bàbá, èmi ni mo ní mo fẹ́ mọ̀ yín, kò ló jẹ́ kí èmi àti baálé mi jọ wá.
Bẹ́ẹ̀ ni.
Inú mi wá dùn pé mo fojú kàn yín lónìí. Ẹ pẹ́ lórí oyè yín, ẹ sì kú múra ọdún bàbá.
Ìmúra ọdún nù, èmi nù, èmi bàlà nù, bàlà tó jọba àlùbọ̀mí lọ.
Bàbá o.
Bàbá, ó wá ní ẹ̀bùn kékeré tèmi àti baálé mi pẹ̀lú wá fẹ́ wá gbé fún yín fún tọdún. Ẹ sì kú múra ọdún.
Ẹ̀yọ́ wẹ̀
Bẹ́ẹ̀ tí ẹ rí.
gbà gbà bàbá.
Bàbá, ẹ̀bùn kékeré tí aya mi mú wá fún yín ni.
Eléyìí mọ ọmọ kẹjẹgbẹ.
Tó kàǹkà bàbá.
Ẹ gbà lọ́wọ́, ẹ gbà lọ́wọ́, ẹ ṣeun.
Ẹ jẹ́ wá.
Ẹ ṣé ẹ tí wàá ń lọ ní ìsinmi àdúgbò ni?
Ẹ̀yin bàbá, a ti ń lọ. Tó bá wá dìgbà ọdún, a wà padà wá.
Ẹ ń lọ báyìí báyìí.
Rárá o bàbá, bẹ́ẹ̀ ni mo sì fẹ́ dọ́jọ́ ìyá ọkọ mi kí n bá wọn ṣeré díẹ̀, tó bá dọjọ́ rọ̀ á máa padà síbi tá a ti wá.
Ọ̀dà ilé náà lẹ ṣì wà, òsọ̀kè ó dùn tì. Gbogbo gbàkúgbà tẹ bá kúrò láàárín ìlú yìí tẹ bá ń lọ, nǹkan kò ní ṣe ẹ fún mi.
Bàbá ó fẹ́ fara nà án. Àṣẹ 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 wá àṣẹ wá àṣẹ wá.
Ṣé mo sọ fún ọ?
Bẹ́ẹ̀ ṣe ròyìn wọn bẹ́ẹ̀ náà ni mo bá wọn. Bàbá má ṣe wọn.
Ọ aya mi, a ò tí ì rí nǹkan kan. Nígbà gbàdìgbà tá a fẹ́ sọdún ìlú wa, ọ rí bẹ̀m̀bẹ̀ gudugudu méje yàyà mẹ́fà. Àwọn àlejò yóò mọ wọlé lọ́tùn, wọ́n mọ wọlé lósì. Gbogbo ọmọ ìlú wa ibikíbi tó wù wọ́n wà, gbogbo àwọn tó ṣàtìpó lọ, gbogbo wọn ni ó wà sọdún ìlú wa. Ọ.
Baálé mi, níwòye tèmi, ká ní a máṣọ lọ́wọ́ ni, ǹbá ní a lo òṣùpá kan nínú ìlú yín.
Ayọ̀ ọ̀yà ìjà sórí òṣùpá kan tẹ́ ẹ fẹ́ lò ẹ lò méjì ṣùgbọ́n ká ẹ tó lò ẹ gbà.
Ó tiẹ̀ dábàá.
Kun san abin da ya sa? Ya riga ya mutu.
Ya mutu. Ya mutu.
Ashe ti ṣe ko?
Ya mutu.
Wọ́n pèsè ńlẹ̀.
Kí rèé? Kí rèé pàtó jẹ́ yìí? Pẹ̀lẹ́kù nínú ọmọ adarí wọn. Nígbà tó dé yín jáyé báyìí, ẹ sì mọ ya ń bàjẹ́. À ń para yín dànù, à ń tira yín jákàjàká. Kígbà tó dẹ́sẹ̀ yìí. Oníyẹ sì mí o, kéèrè jìnnà. Ẹ̀yìn òkú là ń fọ́gbá, kí ni yẹn sì mí o? Ẹ̀yìn ejò là ń bọ̀ wọ. Ọ̀yá. Òkè òkè ká. Bí èsì rẹ̀ lẹ́dùnmarè. Bàbá tó tẹ́lẹ̀ bẹ̀rẹ̀. Ọ̀kàrẹ̀ ọ̀kàbọ̀ òkun rìn ọmọ tuntun àlejò ayé Gbogbo yóò máa ṣe láyé ẹ pàdúrà máa bá òun ṣe ẹ bá òun lò gbà. Obìnrin yẹn ìyẹn máa láṣọ òun àfàyè lẹ̀ fọmọ kọ́mọ máa ṣe tẹ. Èmi olúgbó mò ń ṣe yẹ òṣàkẹ́sì fún mi ṣe ẹ pàṣẹ o ẹ ṣeun.
Ẹ bá ṣe á kò tí ì tán, kò tí ì tán.
Ẹ máa sọ tẹnu ẹ.
Ẹ sẹ́ẹ̀rí, ẹ jẹ́ ǹjẹ́wọ́ sẹ́ẹ̀rí ìgbà tí ẹ wá rán gbọdọ̀ ogun lọ sí inú igbó tẹ ní kó lọ mú ọmọ wa, wọ́n wá ní tó bá yẹ mọ́ ọmọ wọn nùlù, gbogbo àṣírí mi pátá ni ó tú, mi ò tún ṣe dàbí ọgbọ́n nù.
Bàálà.
Gbódòrògùn.
Mọ̀ṣẹ́ tógún kan dé ni. Ó sì yẹ ẹ mọ̀ wípé ẹ̀ẹ̀kan lèmi jagun lọ́dún. Bá a bá jagun kan tán, ọdún òyìnbó á tó lọ rèé jà mí. Irú ogun ètí kábíyèsí pè mí pé wọ́n á lọ yóò yé mi.
Gbódòrògùn bẹ́ẹ̀ ni, torí igbá tó tó gbá báyìí òní ṣe baálé omi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní ṣe baálé odò. Torí pa àmọ̀ pé wọn náà la kíkanjú ọkùnrin tó lè ṣiṣẹ́ náà fún wa ni. Wàhálà lásìgbò tìlú Ìkósí nípa ìjì burúkú tí ń fẹ́, nípa ìjì burúkú tí ń fẹ́, afẹ́fẹ́ burúkú tí ń wọlé, tí ń gbé tọmọdé tẹrú, tí ń gbàgbà. Ó ní nígbà tá a gbé fàjẹlẹ̀ nífa wa sọ fún wa pé nínú aginjù igbóbẹ̀rù ibẹ̀ ni ìrókò agúnrégé ibẹ̀ ló wà. Wọ́n wá lọ́mọkùnrin kan bẹ́ẹ̀ lọ́dọ̀ olúgbó. Tá a bá ti débẹ̀, tá a bá ti rọ́mọkùnrin mú, gbogbo làásìgbò pé yóò rodò, yóò lọ sinmi. Ní wàá wò pé ta ló lè kojú ogun náà, náà fi níwọ̀ ni. Tán ló fà á kékọ́rí, tán ló lọ. Mo wá wò pé tèmi bá àlá bá ti gbéra tí n bá wá bọ̀, gbogbo tó bá bọ̀ ọ̀sọ́ tó bá gbà, bí n bá ti déwájú ẹ̀, ó ti dàṣẹ, òun ló jẹ́ ní wá.
Bàálà ẹ tóbi lọ́ọ̀ mi o. Wọ́n mọ̀ pé epo nìrọ̀jú ọbẹ̀, ẹ̀yin náà nìrọ̀jú mi, ẹ̀yin lẹ lè bá mi sọ, ẹ̀yin lẹ lè pálàṣẹ tí ọ̀jẹ̀ ń lọ. Wọ́n lọ torí kì í ṣogun kan tó fẹjú ogun elémi hóró kan ni. Wọ́n lọ, wọ́n sì mú dé.
Yóò dáa fún ọ.
Wọ́n mọ̀ mọ̀ ń bọ̀ sáàrin ìlú báyìí.
Ò ní tì ṣe, àwọn alálẹ̀ ó sì mọ tì ọ́ lẹ́yìn. Wá gbọ́ o, ètí àwọn kábíyèsí sọ fún ọ pé tó o bá ti lọ nú igbó yìí, tó o bá ti rọmọ yìí, kó o mú lóòyè ẹ̀bọ̀ sáàrin ìlú. Èmi ọ̀gbáyùn. Bọ́ bá ti rọmọ yìí, ìyẹnjú ẹ̀ sínú igbó. Tó bá wọn lọ bá ń wá aṣọ funfun pélébé kan, bá ń fi yí ẹ̀jẹ̀ rẹ̀ bọ̀, oníṣẹ́ kan tí mo fẹ́ fi ṣe.
Ká má wulẹ̀ mú wọ̀lú mọ́. Bí n bá ti mú débì kan kí n dẹ́mi ẹ̀ légbodò, kí n faṣọ kẹ́jẹ́ ẹ̀ wá. Ipa abẹ́rẹ́ yín lókun ní ọ̀tọ̀.
Èdìdí ni o, ọ̀rọ̀ ilé ayé o, kò fi ẹnì kankan wà.
Ẹ fọkàn balẹ̀.
Ó ṣeun.
Araba ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ wá ẹ dúró, wọ́n ń gúnyán lọ kẹ́ ẹ jẹun.
Àwa nítorí páraba ní bàbá, ẹni abálábà ní bàbá. Kálábà ó gbàdàbà láraba, kó lọ gbé fún bàbá láraba, kí bàbá láraba jí àdàbà, kó má ṣe fún àlàbá ní àdàbà jẹ́. Ọmọ ẹnìkan ò ló lé ayé gbó.
Ká dẹ́mi ọmọ òun légbodò.
Ayé ò sì fẹ́ nìkan o, alágbára ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò fi ń gungi
Ipa abẹ́rẹ́ yín lókun ní ọ̀tọ̀.
Báàlà yìí ti ṣe.
Tí kí ni fi ṣe?
Ẹ ti pa nǹkan lu náà o.
Bíbó.
Ìgbórí ogun tẹ́ ẹ rán lọ bí ọ lọ yìí kò yẹ ká ẹ lè jọ lọ.
Kí ló dé? Kí ló wà ń di epo? Wọ́n fẹ́ rogun kó rogun. Ṣé nítorí wàhálà tí ń ṣẹlẹ̀ ń lù kí ló lè tùbà kó lè tùsẹ̀ náà fi ní kó lọ bí tọ́lọ̀? Kódà gẹ́ngbà tí ọ̀fẹ́ gbà sáwọn ọba lẹ́nu. Èmi mú fàṣẹ sí fún un.
Àṣẹ tẹ́ ẹ fi sí gangan lọ́rùn abẹ.
Kí ló dé?
Kò yẹ ká ẹ fàṣẹ sí. Tẹ́ ẹ bá fàṣẹ sí bí ọ̀rọ̀ Elédùà ni ní tá à ń bẹ Elédùà kò bá má ti jọ wáyé.
Kí ló dé?
Torí wípé ogun tó lọ yìí tó bá ilé bọ̀ tó mú ọmọ yìí bọ̀, ọmọ yìí ọ̀jẹ̀ kó wálé ayé, ọmọ tá à ń pa nǹkan lu náà torí rẹ̀ tá à ń dọ́gbọ́n kọ́lọ́mọ́ yìí kí ẹ̀.
Ṣé kọ́mọ̀dé ni? Ó lẹ̀rọ rẹ̀, ìwọ fọkànbalẹ̀. Tẹ́mi bá mọ̀ bá ní, èmi ò ní jẹ́ ọ lọ, ṣùgbọ́n bó ṣe wá lọ iná kò tí ì bàjẹ́ jù. Ìwà jẹ́ orí lébà ìkọ́mọ̀délé, wọ́n jẹ́ ọ̀rọ̀ náà kọ́mọ̀dọ̀ náà, wọ́n jẹ́ ó tó korokòdó kòrókòtò. Sórí ní tí wọ́n ṣe fún ni pé wọ́n ṣe mọ́nà ni, wọn ò ní jẹ́ ọ̀rọ̀ mọ̀ mú wọ̀lú.
Ó sì dájú pé yóò ṣe
Ìwọ fọkàn ẹ balẹ̀, ọkàn ẹ balẹ̀, mo mọ tí wọ́n ṣe.
ṣe fún àlàbá ní àdàbà jẹ́. Ọmọ ẹnìkan ò ló lé ayé gbó. Ayé ò sì fẹ́ nìkan o, alágbára
Yẹ yẹ Olùmí lórí ọ.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ̀yin ẹ̀ṣọ́ ọyọ ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀yẹ wá gbé iye sojú pẹ́ẹ́rì. Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
Ẹ lọ rú dáadáa.
Ẹni àfojú okùn mú kọ̀ jẹ́ ní àgbà.
Ọlọ́run nínú
Kábíyèsí.
Bá a láre tí kọ́mọ yìí ọmọ bá dépò. Ó gbàgbọ́ wípé lè ṣẹbọ lè ṣoògùn bá a ṣe wáyé páàrí láàrí. Bàbá, pẹ̀lú gbogbo tó ti ṣẹlẹ̀ sí ẹ̀dẹ̀ mi, ọmọ ẹni ọ̀gbàpọ̀ bàlà bí bàlà ṣe ń lọ kò ní dé, yóò lọ rè kú ni. Ọmọ ẹni ẹjọ́ papọ̀ bàlà ó. Ààyè tó bá lọ́mọ yẹ tẹ́lẹ̀ ló yẹ kí wù. Bàlà tó tó mi.
Èdùmàrè tó kọlà ọwọ́ wa, ó ti mọ ohun tí a fẹ́ jẹ́, ó ti mọ ohun tí a ò dà, ó ti mọ ohun tí a ò dà lọ́la, ó ti mọ gbẹ̀yìn wa. Ó jọ bí òwe, ó jọ bí òwe, ó jọ bí òwe gbódòrógún. Àforin kìlọ̀ ìwà fẹ́ni tó bá fẹ́ gbọ́. Àforin kìlọ̀ ìwà fẹ́ni tó bá lóye òye.